Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ̀ fún títóbi àtàgbára inú ayé mi ní ẹ̀kan sí èyí tí wọ́n ṣiṣẹ́ ṣe pé gbàrà inú ayé mi láti mọ̀ pọ̀ ní ògo, láti mọ̀ pọ̀ ní ọlá. Ìjẹ́ pé gbogbo àjàgà wúwo ọjọ́ pípẹ́ ni ìjà ti gbé wọ àwọn ọ̀ràn mi, èmi ọgbà mi nípa náà láti mú kí àjàgà ẹ̀kọ́ mọ̀ ṣe wà lọ́rùn tèmi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, gbogbo ògo, gbogbo òyìn, gbogbo ọlá ni mo dá padà sọ̀rọ̀ bọ̀ sọ wípé ṣe àní gbogbo ògo, gbogbo òyìn, gbogbo ọlá ni mo dá padà sọ̀rọ̀ bọ̀ sọ wípé ṣe èyí fún oore ọ̀fẹ́ àtàánú láti mo rí gbà lọ́dọ̀ rẹ̀, àní fún ikú ìtàjẹ́sí àti ìrúbọ Jésù Kristi, èyí tí wọ́n fi gbà mí lágbóòrò gbogbo tí í ṣe àwọn ẹrù àjàgà èyí tí àwọn ẹnìkan ní búburú ni, àwọn oníbínú gbogbo ni, àyè tí wọ́n gbé àwọn ọ̀ràn ṣáájú mi, àyè láti wọ̀ọ́rùn láti pa wọ́n. Ìjẹ́ pé èmi òjò kẹ́jàgà ìkọlù nípa kan lórí ayé mi. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Ẹ̀rù ọba àwọn ọ̀rẹ́ àgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yin orúkọ rẹ, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fọ, ní gbogbo ọ̀nà mo fi fọ, mo ṣe kábíyèsí rẹ, ọba àwọn ọba mímọ́ mọ́, àgbà ọpẹ́ àti ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún àwọn àṣírí àwọn oníbínú ni, àwọn onílára ni, àwọn ẹni òkùnkùn ni ìtòjò kó bò lórí ayé mi. Ìyẹn nìkan tó kọ́, àní fún gbogbo ìlàkàkà wọn àti agbára àti ìmọ̀ wọn àti ètè wọn tó ń sọdá tó ń sọdọ̀ fún lórí ayé mi ní gbogbo gbà. Mo yìn ọ́, mo tún ọ̀yìn, mo gbórúkọ rẹ̀ ga. Gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, gbogbo ògo àti mo dá padà sọ́dọ̀ rẹ̀ èyí fún ẹ̀kọ́ rẹ̀ ibi ojú òfin bọ́mi tó ń fi tọ́ mi lójoojúmọ́ láti mọ sí mi níyè àyílá fún láti mọ mú kí mo máa ṣírí àwọn orúkọ àyíká ẹni búburú ni ìjẹ́ pé òjò kọ́ pamọ́ fún mi gbogbo àyíjẹ́ pé nígbà gbogbo àní ó sọ ìmọ̀ àti tàtàgbára àti kúrò àti wọ́n sọ lásán nígbà gbogbo lórí ayé mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni nípa àánú rẹ̀ ìtọ́pọ̀ ju ọ̀rọ̀ àlọ́ àti gbogbo nípa gbogbo lọ, àyí fún ògo rẹ̀ tóbi àti fẹ́rẹ̀ tí ó lẹ́gbẹ́ tó lójú wọn, àyí nípa ikú àti ìtàṣílẹ̀ àti irúgbà àti àti jáde Jésù Kristi. Ó ṣe bàbá mẹ̀mí mímọ́ ológo jùlọ, ó ṣe agbára òjò, ṣe àní fún gbogbo àwọn àṣírí àwọn kàyẹn ní gbogbo àní kókó náà èyí tí wọ́n jẹ́ kọ́ pamọ́ fún mi tí wọ́n ń sinmi ní èsì lójoojúmọ́, àyí láti lè mọ bọ́ nínú gbogbo ìmọ̀ àti ètè wọn gbogbo, àyí láti mọ jára gba nínú ẹ̀ nígbà gbogbo, àyí láti mọ jásọ nígbà gbogbo, láti má jẹ́ kí wọ́n lè rí àjàgà wọn, àyí tó ṣe àjà búburú rẹ̀, láti mọ kí wọ́n mọ lè gbé wọ̀ mí lọ́rùn. Olúwa ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe fúngbà tí wọ́n gbà nígbà gbogbo, àìkó lọ gbó tí ṣe àwọn àjàgà wúwo àwọn ènìyàn ní búburú ni èyí tí wọ́n gbó àwọn ọ̀ràn ìṣáájú ni tí wọ́n parun tó jẹ́ mi ò tó jẹ́ kí wọ́n rí gbogbo mi láti pa ìbínú ọ̀rọ̀. Ó ṣe bàbá, ń ṣe ọmọ, ó ṣe ẹ̀mí mímọ́, àjùlọ gba ọgbẹ́ àti yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà Ọlọ́run, ohun tí mo ní sọ náà ni pé o ṣé, nítorí pé kí ni ìfẹ́ àlẹ́gbẹ́ ló fi gbà mí nípa ìgbàgbọ́ mi bí ò ṣe tó nǹkan ọgbọ́n ni. Ó ní ṣùgbọ́n àwa gbàgbọ́ pé nípa oore ọ̀fẹ́ Olúwa Jésù àwa ó là. Bí ìgbàgbọ́ mi ò ṣe tó nǹkan tó, Ọlọ́run, mo dúpẹ́ pé ìwọ gbà mí là, ó mú mi bọ́ lọ́wọ́ gbogbo ìbínú, gbogbo àwọn ọ̀kà ènìyàn, àwọn afi àjàgà wọni lọ́rùn ní tipá ti kúkú kì í sọ̀rọ̀ pé mo fẹ́ mọ́kọ̀. Olúwa, mo dúpẹ́ tó pé ìwọ fi àánú àti ìfẹ́ tí ó lẹ́gbẹ́ fi gbà mí là. Bí ìgbàgbọ́ mi tilẹ̀ kéré, bó ti wù kí ìgbàgbọ́ mi kó kéré tó, láti gbà mí lọ́gbọ́n tí ṣe àjàgà àwọn táwọn ẹni bínú náà ní búburú, àwọn kà ní àwọn onílára ni èyí tí wọ́n gbọ́ àwọn ìṣáájú mi tó pa àwọn ọ̀run òjò kí wọ́n lè gbé bọ̀ mí náà, èyí tí wọ́n tẹ̀ gbé bọ̀ mí wọ́n tó ti já àwọn dànù kó lọ́rùn. Bàbá wọn ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ìyàtọ̀ ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, àní fún ìfẹ́ àìlẹ́gbẹ́ tó ga tó lógo jùlọ, fáànù rẹ tó pọ̀ ní ọ̀rọ̀ tí kò sí ròyìn tán ni èyí tí wọ́n fi gbà ipá pátá nípa ìfẹ́ àní ọmọ bíríkà sàrẹ̀ ìfẹ́ kalẹ̀, àní fún ìgbàlára ayé ni láti kú, láti fẹ̀rẹ̀ rúbọ, láti ṣe tuntun, àní láti jíǹde fún ìgbàlára ayé ní orúkọ Jésù tó fi gbà ipá pátá lọ gbogbo tí sàwọn àjàgà gbogbo pátá nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ tó fi tọ́ mi lójoojúmọ́. Ìjẹ́ pé gbogbo àjàgà wúwo ni tí wọ́n ti gbó wọ àwọn ọ̀rọ̀ ìṣáájú rẹ̀ èyí tó jẹ wọ́n ọ̀run tó jẹ́ kí wọ́n lè rí òrò iṣẹ́ rí àdìsẹ́ gbé wọ́n fi gbòmìnira òwò lọ jẹ́ èyí tó tún náà fàdé àti gbòmìnira sọ̀rọ̀ tó bá mi bọ̀ dànù pẹ̀lú agbára rẹ̀, ó bá mi fọ́ dànù, ó bá mi wọ́n dànù, ó bá mi dànù sọ́mọ́ bàtà, ó wá sọ fídíò mi náà bàtà nínú rẹ̀. Bí ìgbàgbọ́ mi ti wù kó kéré tó, àníwọ̀ lọ́ba tó fi àánú àti ìfẹ́ tó lẹ́gbẹ̀ẹ́ ni èyí tó fi gbà mí láì wo ti gbàgbọ́ mi tí ò tó nǹkan. Olú ọmọ ṣé bàbá, mo ní ògo ní forúkọ, mo ní òṣè, mo ní ògo ní forúkọ rẹ̀. Èyí tó pé ìfẹ́ ńlá ni èyí oṣù mi dẹ́gbẹ́ àní bí ìgbàgbọ́ mi ò sì tó bó ṣe bí ò sì tó kan tó àtẹ̀sí fi dẹ́ pé oní èmi tó lè rí kan gbà nínú rẹ̀, ṣùgbọ́n pẹ̀lú iye méjì ti tèmi wọ́n sì gbà mí pápápá àti gbogbo agbá tó fi hàn pé gbà pẹ̀lú gbogbo mi ò sì tó kan tó wọ́n sì gbà mí bàbá Ọlọ́run mi mọ́ àìkó lọ́wọ́ gbogbo àwọn oníbínú, àwọn Ara ní gbogbo obìnrin gbogbo pátá èyí tí wọ́n fi àjàgà wúwo wọ̀ ní lọ́rùn ìtẹ́nikẹ́ni olóró ni. Olúwa ọmọ ṣe ológo jùlọ ṣe alágbàmọ̀ sọ wípé ṣe tí ẹ̀yìn mímọ̀ yàn fún ògo àti ìfẹ́ àti obìnrin náà ayé mi, àyè tí wọ́n fi gbà mí pátá lógbó tí ń ṣe àwọn ìbínú gbogbo, àwọn ìlara gbogbo, àwọn ìkara gbogbo, àwọn afakóni ṣàfojú ẹni ṣòfò nípa àwọn àjàgà wúwo tí wọ́n ń gbé wọn náà tó jẹ́ kí wọ́n lè rí gbẹ̀bọ̀ mi lọ́rùn nípa oore ọ̀fẹ́ àti nípa ikú ìtàjẹsẹ̀ tí Olúwa àti àjíǹde Jésù Kristi. Ó ṣe bàbá ọmọ mi mọ́, ògo ní forúkọ yìí forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé. Èyí fún ìfẹ́ àìlẹ́gbẹ́ tó ga jùlọ ni. Èyí fún àánú rẹ tó pọ̀ ní ọrọ̀ tí kò ní àkàwé ni. Èyí tí wọ́n fi tó fi mú mi gbilẹ̀, tó fi mú mi gbòòrò, tó fi mú mi pọ̀ sí ní agbára, ní ògo, ní ọlá, ní oore gbogbo, láti mọ ní àṣírí rẹ̀ tó ga jùlọ, tó lógo jùlọ nínú gbogbo tí ń ṣe, lórí gbogbo tí ń ṣe rere mi, lórí gbogbo tí ń ṣe oyún rere mi, láti mọ rí wọn bí ní àtàlàfíà nípa ikú, ìrúbọ, ìtàjẹ̀sílẹ̀ àti àjíǹde Jésù Kristi, èyí tó fi mú mi bọ́ kó gbogbo tí ń ṣe gbogbo àjàgà àwọn ẹnìkan, àwọn ìbínú, àwọn onílára ni. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé kábíyèsí rẹ, ọba àwọn ọba ológo jùlọ, àní fún ìfẹ́ àìlẹ́gbẹ́ ni, àní fún oore kàkà tí wọ́n ṣe ní ayé mi ni, èyí tí wọ́n fa Jésù Kristi kalẹ̀ gẹ́gẹ́ bí ẹbọ ìrúbọ àti àti ìgbàlà aráyé, àní tẹ́ láti bọ́ ògo ṣe láti kú, láti jìyà, láti tẹ̀jẹ̀ sílẹ̀, láti jíǹde pátápátá, láti gbà pátápátá kó lógbó tí ń ṣe ogun àní àwọn afiniṣòfò àfàkóso àní àti àjàgà wúwo lọ́rùn ìjẹ́ pé àní nípa agbára àti ìrọ̀fẹ́ àtàánú tó wà jùlọ, àní gbígbòòrò ẹ̀mí gbòòrò, gbígbilẹ̀ ẹ̀mí gbilẹ̀ tẹ́ èmi tàbí lékè mi lékè, àní nínú ògo tí ó dàkẹ́ tó nàka àfi tó nàfi jọ tó nàfi jọ bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní orúkọ Jésù, àṣẹ oore pápátá gbogbo oúnjẹ tèmi ní gbogbo ọ̀nà, àní tẹ̀síwájú rẹ nípa gbogbo oúnjẹ tèmi ní gbogbo ọ̀nà, ìgbéga oúnjẹ tèmi nígbà gbogbo, àní nínú ayọ̀ tàlàfíà pẹ̀lú ògo tó ga jùlọ, gbogbo rere, gbogbo oyún rẹ̀ mi ó di bíbí fún mi, àní gbogbo rẹ̀ mi ó wá sí ìmúṣẹ fún mi. Ògo ní forúkọ rẹ, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ògo ní forúkọ Ọlọ́run ayérayé àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Oore ńlá ni èyí tí wọ́n ṣe fún mi láti mọ mú mi gbòòrò, láti mọ mú mi gbilẹ̀, láti mọ mú mi pọ̀ sí, láti mọ mú mi dàgbà sí, láti mọ mú mi pọ̀ ní ògo nínú láti oore bá gbogbo, àní láti mọ gbogbo rẹ̀ wọ́n kò má sì mú ṣe gbàgbọ́, láti mọ bí àwọn oyún rẹ̀ mi tí bu apá tí mo sọ ìjẹ́ pé àní gbogbo ìmọ̀ àti kúrò àti pàdé níbi àwọn abínú àwọn onílára àní kò jọ kò jọ lórí ẹ̀mí mi, àní kò ní àǹfààní àti lè fi àjàgà wọ̀ mí lọ́rùn mọ́. Olúwa ò ṣe, Olúwa ò ṣe, tó pé ìgbàlà rẹ ni o, àní ló ṣe yé, àní àánú àti ìrọ̀fẹ́ àti ìyọ́nú rẹ ló ṣe yé o, nípa ikú, ìrúbọ àti àjẹsí àti tuntun àti Jésù fúnra rẹ̀ pẹ̀lú àjíǹde rẹ̀. Ó ṣe bàbá ọmọ ẹ̀, mo yin ológo gbogbo orúkọ àbọ̀fọ́ pàṣẹ gbogbo orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́ ohun tó wí, ó ní kí ló tẹ́ fẹ́ sọ àwọn èèyàn dà láìmọ́? Ẹ má sọ ẹnikẹ́ni dà láìmọ́, nítorí pé kí ni, kì í ṣe nípa òfin àtọwọ́dọ́wọ́ àfi ṣùgbọ́n nípa ìgbàgbọ́. A ti sọ wọ́n di mímọ́, Ọlọ́run ti sọ wá di mímọ́ nípa ìgbàgbọ́ nínú ikú àti àjíǹde Jésù Kristi. Ṣùgbọ́n àwọn kan sì dúró nípa pé no, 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 àfi kó ṣe kí ni, kí wọ́n tún mọ̀ tẹ̀lé òfin àtọwọ́dọ́wọ́ ní àwọn Farisí. Ṣùgbọ́n mímọ́ yẹn ló tún fi nítorí ẹ̀ tí tó fi yẹ kí èrò ṣí láti mọ̀ rí pé kí ni, ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, o gbọ́dọ̀ mọ̀ béèrè fún àánú Ọlọ́run, fún ìdáríjì ẹ̀ṣẹ̀, nítorí pé ọfẹ́ ọkọ̀, mo fẹ́ mọkọ̀, ẹlẹ́ṣẹ̀ sì ni mí ní gbogbo ọ̀nà. Àánú nìkan ló ń dá èmi àti ẹ láre. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Ọlọ́run. Èmi ò ní ọ̀kọ̀ọ̀kan tí mo fẹ́ sọ níwájú rẹ. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe ju pé kí ni, ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, ìwọ ẹni pípé, ìwọ ẹni mímọ́ jùlọ. Ró àní tí ikú, ìtàjẹ̀sílẹ̀, ìrúbọ àti ètùtù àti àjíǹde Jésù Kristi fún ìgbàlà aráyé ni àti ìfẹ́ àìlẹ́gbẹ́ tí wọ̀ ní sáwọn ènìyàn. Bàbá, dáríjì mi, sọ mi di mímọ́ láti inú ìyọ́nú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ wá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àánú ni mo béèrè fún. Èmi ò ní ohunkóhun kan tí mo fẹ́ sọ níwájú rẹ. Àánú ni mo béèrè fún. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Àánú ni mo béèrè fún. Ní orúkọ Yorùbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o. Àdé rántí ìfẹ́ àìlẹ́gbẹ́ ní tó ga tó tóbi jùlọ ni. Rántí àánú rẹ tó pọ̀ bí ọrọ̀ tí kò dákàlù tí kò dẹ́gbẹ́ tó dáfi jọ ni. Àdé tó fi fa Jésù Kristi kalẹ̀ gẹ́gẹ́ bí àdé ohun ìrúbọ àti ètùtù àti àìkú àyà àti ìtàjẹ̀sílẹ̀ àti ìyàjíǹde àdé fún ìgbàlà aráyé ní bàbá mi mọ́ ní orúkọ yẹn, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀wọ̀ ni mímọ́, ìwọ ni pípé, ìwọ ni rere jùlọ. Ọ̀yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọ̀yá, sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí. Ọ̀yá, sọ mi di àní fún òkàṣẹ rẹ. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí o. Bàbá, sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí. Ọ̀yá, sọ mi di mímọ́. Àní torí ògo àti Yorùbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di pátá. Àní fún ògo àti Yorùbá, sọ mi di pátá. Ní gbogbo rẹ̀, sọ mi di mọ́ pátá nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga tó lè gbé tó lójú wọn. Kó ògo Jésù wọ̀ jẹ́ jẹ́ tirẹ̀. Bàbá, ṣàánú fún mi. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọ̀yá, ṣàánú fún mi. Dárí gbogbo ìrékọjá àti àṣírí mi jì mí ní orúkọ Jésù. Àánú ni mo béèrè fún mi ní àdàbí kan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni.
Sọ bí di mímọ́ pápátá, gbogbo tí ń ṣe ohun àwọn àkọsílẹ̀ búburú ẹ̀dá gbogbo tá a kọ nípa ya kó di píparí àtọwọ́ tí kò àti tí kò àti ìbínú àti níta àbẹ̀lọ́wọ́ pàpàtà ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù wá ṣe fún gbogbo wa tó fi tó lọ pápátá láì kò sí ibi kankan sẹ́. Ọ̀yá, àní kí ni gbogbo tí ń ṣe àṣeparí sí àwọn òkùnkùn àmì Sátánì àtàrí kìrìkì láíláí kò tó gbọ́dọ̀ náà àti lè rúra mọ́ débi kí wọ́n lè gbéra láti lè yọ ayé mi làbí ohunkóhun kan ṣe tèmi lẹ́nu mọ́. Àní gbogbo ìgbà títí láíláí kó mọ jẹ́ ohun ìgbèkùn àti ohun àtẹ̀pá àtẹ̀gbẹ́ ní àtẹlẹsẹ̀ ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́ ayé wọn. Àní ní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù wá ṣe ń pọ́n láti gbogbo aká tó fi jọ́ lọ́run ni. Àní ní ọ̀tun wá mọ̀ ṣèwádìí ayé mi ní ojoojúmọ́ láì sinmi àti láṣàárẹ̀, gbogbo ibikíbi tí wọ́n bá kù sí, àti gbogbo ohun tó bá jẹ́ ohun àìmọ̀ nínú ayé mi, gbogbo ohun tó bá ti fògo fọ́lọ́ yẹn, akọ́mọdé fa tuntun gbogbo tí gbogbo àìkó sì mọ̀ di jóun tórótóró ẹ akọ́mọdé fífọ́ dára pátá kò nu ayé mi, kó mọ̀ ti kú eru kankan tó kéré jù ayé mi, kó sì mọ̀ jẹ́ mọ́ pátá nínú rẹ̀, kí kó mọ̀ jẹ́ mọ́ pátá níwájú ní gbogbo ẹ̀, kí mọ̀ jẹ́ ohun àmúyangàn, àwòkọ́ṣe rẹ̀ àti ohun ìdùnnú fún Ọlọ́run alààyè. Ìyẹn nìkan kọ́, kí tó àmọ́ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti ìlógo rere fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, ìlú gbogbo, ibikíbi ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé sẹ̀. Ìjọba ọ̀run kó má sì bọ́ sọ mọ́ mi lọ́wọ́ pẹ̀lú ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù aṣẹ fún pápátá tí wàá tó fi jọ́ lọ́rùn ni nípa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ àtàánú ẹ̀ tó ga jùlọ. Bàbá, àníwá tó dá mi láì ju bó dá mi láì lọ, jẹ́ kí n mẹ́ta rẹ̀ bó ṣe gbà kí tó mọ̀ jẹ́ ìdáláì ní gbogbo ọ̀nà bó ṣe jẹ́ lọ, àníwájú ènìyàn gbogbo ní àwùjọ gbogbo ní agbègbè gbogbo. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù aṣẹ fún pátápátá tí gbogbo agbára tó fi jọ́ lọ́run ní orúkọ ti Jésù Kristi. Ayérayé, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti ọ̀nà rere àti ti ènìyàn gbogbo, kí tó amọ̀dé àbò ṣe gbàdá ayé mi, kó tó àmọ́ fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo, kó tó àmọ́ yọ tuntun ní ojoojúmọ́ nínú ògo tó ga tó lè gbé tó ní àti iṣẹ́ mi àti ilé àtọ̀nà àti gbogbo ṣe ní pápátá ju ti àtẹ̀wọ́n lọ, gẹ́gẹ́ nípa àṣẹ àtagbára rẹ, gẹ́gẹ́ bí ọjọ́ àti oòrùn ṣe yọ tuntun pẹ̀lú agbára àtàṣe lójoojúmọ́. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún o. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìtọ́sọ̀ ní Káfárì rẹ̀, ìtọ́ta sílẹ̀ fún ìgbàlà ara ayé rẹ̀, èyí tí ń ṣe irúgbà tuntun tí kò tún sí irúgbà tuntun mẹ́mọ́ tó jẹ́ májẹ̀mú tuntun àbàgbọ́ májẹ̀mú gbàlejò ni èyí tá a wà nínú oṣù àjọyọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Yà ṣe ìrìbọmi ọ̀tun àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Àní ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ fún ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àṣẹ fún mi pátá, àní pátá, àní sọ mi di mi pátá ju àtiwá lọ, àní pátá kì í di mi pátá ju àtiwá lọ, pátá sọ mi di mi pátá ju àtiwá lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo tó mọ já wa àkọsílẹ̀ gbogbo dáadáa, gbogbo yòókù tá a kọ nípa àbí tá a fi kọ àbí tá a ń kọ àbí tá a fi lè mọ́ kọ ni àkójọ pípadà àtọwọ́jẹ́ kọ àti ohun tá a fi ń kọ àti ibi tá a ń kọ àti ohun tá a ń kọ àti ẹwọ́ àti tí ń bẹ náà àti tí a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo kí wọ́n di pápátá ní orúkọ Jésù Kristi. Àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù sọ́sẹ̀ nǹkan báyìí ti ṣe jẹ́ báyìí tó bá gbọ́n tá a ń sọ wà ní àjọ àwa ní oṣù àjọyọ̀ rẹ̀ ni. Bàbá, àní ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún rẹ̀ ní pátá ní orúkọ Jésù Kristi. Ní akéde gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kàwé Sátánì àtẹ̀ríkà àti ègún àti ìpè májẹ̀mú gbogbo pátá àdìgbò tí àjà gbogbo láíláí tí láíláí àdìgbò kò dáfọ́ náà àti irú àmọ́ àti títẹ̀ pa ẹ̀kọ́ mọ̀jà tí wá gbígbèkun wà nínú ìgbèkùn wọn láíláí ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ní àfọ́nà àti irú àmọ́ débi pé ó tún ní pàtàkì kan láti lè jìjẹ àti láti mọ yọmi àbí ohunkóhun kan ṣe tèmi lẹ́nu mọ́. Bàbá, àyíwá gbogbo àìkú mọ jẹ́ ohun ìgbèkùn wọn jẹ́ ohun àtẹ̀pẹ́ ohun àtẹ̀gbé àti ohun parun pápátá ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù pátá aṣe fún gbàgbà tí yóò fi jẹ́ Ọlọ́run náà. Àní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní rí ìjà ayé mi sí, àní wájà ayé mi kò sì rí ìjà ayé mi pátá ní ọ̀tún lóòótọ́ yà mo wájà mi kò sì mọ rí ìjà ayé mi. Gbogbo ohun tí òfò kò tí wọ́n lọ́wọ́ nífẹ̀ẹ́ sí, tí ọ̀tẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀rọ nínú ayé mi kò jẹ́ fatu gbogbo gbogbo. Àní kò sì jíjó tó tó àní fọ ayé mi ní pátá, àní gbogbo tí òfò tí òfin wa, àní fọ náà pátá kò ní ayé mi, àní kò mọ̀ sí kó orúkọ tó kéré jùlọ, àní kò jíjó tó pátá ayé mi kò sì mọ pátá fògbà sínú ògo rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ní orúkọ Jésù Kristi. Àní kí mi kò mọ̀ jẹ́ máa kí mọ̀ jẹ́ wà mú yangàn ohun dùnú, àwòkọ́ṣe rẹ̀ àtàpẹ̀rẹ̀ níwájú ní gbogbo ojú ayé mi sẹ́. Àìkí máa jẹ́ ohun tí ọmọ mú ayọ̀ rẹ̀ kún nígbà gbogbo. Ìyẹn wà tán síbẹ̀. Àìkí tó abọ́ wá tí wá kí tó máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, èyí tó lágbá, tó ń gbòòrò, tó ń tàn, tó sì gbilẹ̀ sí ní ojoojúmọ́ ní rere tí gbogbo agbára tó fi tó lọ́rẹ̀ tógótógó tó ga jùlọ. Àní fún ògo àti ológo rẹ̀, àní fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, àní àgbáyé gbogbo pátá, àní ìjọ gbogbo, àní bí kí gbogbo kiri jẹ́ lápá ní orúkọ ti Jésù Kristi. Ìjọba pẹ̀lú kó má ṣe bọ́ sọ̀rọ̀ lọ nípa àánú àti ìrọ̀fẹ́ rẹ̀. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tọ́sán ní káfíńtà bàbá yà ṣe fún tiwa bá tó fi jọ́ lọ́rùn yẹn nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga tó dẹ̀gbẹ́ tó dáa tó fi jọ èyí tẹ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù Kristi. Bàbá, jútà àti wọn lọ́wọ́ túbọ̀ dá mi láì tí gbogbo wa tó fi jọ́ lọ́rùn rẹ̀. Àì nínú ìfẹ́ àtànú ẹ̀ tó ga tó wá túbọ̀ dá mi láì bó dá mi lọ àti ìròyìn kí mẹ́rin dẹ̀dá bó ṣe gbà lọ kí mẹ́rin dẹ̀dá bó jẹ́ níwájú ènìyàn gbogbo ní àwùjọ gbogbo ní agbègbè ní gbogbo nínú gbogbo tí wọ́n máa ṣe ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ bá ṣe fún láti wá tó fi jọ́ lọ́rùn rẹ̀. Àní oore ọ̀fẹ́, àánú, ojú rẹ̀ lọ́wọ́ àti àti gbé aṣọ lógo wá kí mọ̀ rí gbàjú bó ṣe gbà lọ àti ènìyàn kí mọ̀ rí bó ṣe lọ nínú ògo tó wá kí tí mọ̀ fọ́ kí tí mọ̀ gbìnrẹ̀ kí tí mọ̀ ta kí tí mọ̀ lé kí tí mọ̀ ṣàṣeyọrí gbogbo ìrànlọ́wọ́ láti gbogbo akótó mọ̀ jẹ́ tèmi. Àní gẹ́gẹ́ bí ọjọ́ àtòrò sí ọ nípa agbára àṣà ní ọ̀tún pẹ̀lú ògo tó pẹ̀lú àṣẹ ayé mi akọ́mọ fọ̀ ní ògo tó kó sì mọ̀ tuntun pẹ̀lú ògo pẹ̀lú àṣẹ nípa agbára àṣẹ ògo yìí kó sì mọ̀ jẹ́ ti ń gbà gbogbo yìí kó mọ̀ jẹ́ ti ń gbà gbogbo ní gbogbo ọ̀nà. Ọ̀yà kí mọ̀ ta kí tí mọ̀ lé àyè ògo kó sì mọ̀ jẹ́ ti àṣẹ tí ó rẹ̀ pé tó kọ́ mọ̀ jẹ́ ti ní gbogbo wa. Àní gbogbo ọ̀nà àìkí mọ̀ ṣe àní pòrò fàtànù oore fàtànù jọ kí mọ̀ nípa ikú àtàṣe àti àṣẹ Jésù Kristi. Bàbá súré sọ ẹ̀mí àti omi tí mo bá ti ń pa bẹ́ẹ̀ kó ògo yìí ti mọ̀ jẹ́ ti pátápátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún.
Tún wọn dá sínú ayé mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Tún wọn dá sínú ayé mi kó mọ́ mú wọn jù tí gbogbo agbára rẹ̀ ju àti wọn lọ. Láì sì mẹ́ta sáré rẹ̀, bàbá, ní gbogbo ọjọ́ ayé mi, ìgbàgbọ́ mi kó tó wá gbilẹ̀ bó ti gbilẹ̀ lọ. Àdìkébò tó wá jẹ́ lágbára nínú ìbò jẹ́ lágbára lọ. Láti mọ bọ́ lógbó tí ń ṣe àwọn àjàgà. Yóò táwọn ẹni bẹni gbogbo àwọn kan lè sọ pé àwọn fẹ́ mọ gbé wọ̀ mí lọ́rùn, èyí tí wọ́n gbé wọ̀ àwọn ọ̀ràn ìṣáájú lọ́rùn tí wọ́n fi parun láì rógòrò. Kí wọ́n mọ̀ sí rí gbé bọ̀ mí lọ́rùn, àìkébè lè mọ̀ bọ́ lọ gbogbo sáwọn àjàgà yẹn nípa agbára àti àṣẹ, nípa ikú, ìrúbọ àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún o. Olúwa pọ̀ tún náà mi àtàgbàdà sọ ẹ̀mí àti lọ. Wàá pọ̀ tún mi kì í fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Wàá pọ̀ tún iná ẹ̀mí àtàgbàdà yóò túbọ̀ mú iná ẹ̀mí àtàgbàdà jùlọ ẹ̀mí àtàgbàdà àti àṣẹ bó jọ lọ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ojú ayé mi, àìkú mọ̀ tún máa jẹ́ tuntun aṣẹ́gun rẹ. Àìní láti mọ bọ́ gbogbo tí mo ṣe, láti mọ bọ́ gbogbo tí ṣe àjàgà gbogbo. Àìní pa ikú, ìrúbọ àti tuntun àti ìtàjẹ̀sílẹ̀ àti àjíǹde rẹ. Àìkí mo lè mọ bọ́ ní ọ̀tún ju àti wọn lọ pátá ní gbogbo ojú ẹni gbogbo tí àjàgà. Èyí táwọn ènìyàn búburú ìgbà tí wọ́n gbọ́ àwọn ọ̀nà tí wọ́n fi parun àti fún wọn tó kà sí fún wọn gbogbo mìíràn ni. Àìní láti lè mọ bọ́ nígbà gbogbo, àìní láti mọ ṣẹ́gun nígbà gbogbo, àìní láti mọ jẹ́lágbá lé wọn lọ nígbà gbogbo. Ìjẹ́ pé àjàgà ìwò fún lè rí gbogbo mi lọ́rùn láì tí láì ní orúkọ Jésù. Tún lẹ́yìn màtàgbàdà yé mi, àmọ́ mú lẹ́yìn màtàgbàdà jù lẹ́yìn pátá, àmọ́ tún lẹ́yìn màtàgbàdà yé mi, àmọ́ mú lẹ́yìn màtàgbàdà jù lẹ́yìn pátá ní orúkọ Jésù àti ní ọ̀tún ní ọ̀tún ní orúkọ Jésù. Iná màtàgbàdà mú wọn, àwọn tó wọn dá sọ yé mi, kò sì mọ mú wọn jọ pẹ̀lú agbára àti àṣẹ tó ga jù lọ ní orúkọ Jésù. Àpò tóbi kí fún agbára àti lẹ́yìn mọ̀ àti wọn lọ. Àìní láti mọ bọ́, àìní láti mọ ṣẹ́gun wọn, àìní ló gbọ́ àwọn ẹni bí àwọn gbogbo àní àwọn oníbínú, àwọn onílara ni, àìní tí wọ́n fún wọn gbàjàgà wo lé lọ́rùn, àìní tí wọ́n tán gbọ́ àwọn ṣẹ́jú ni Olúwa, àìní tí mo fi tí mo borí tí mo ṣe gbàgbọ́ wa tún lẹ́yìn màtàgbàdà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wọ́n fi ìtara gbàdúrà yẹn. Wọ́n gbé wọ àwọn ọ̀ràn ìṣáájú ní òjì kí wọ́n lè rógo wọn bó ti tọ́ àti bó ṣe yẹ. Àwọn kò tiẹ̀ rí lọ pẹ́ẹ́pẹ́. Wọn ò sì sinmi. Wọ́n tún tẹ̀síwájú láti máa gbé wọ àwọn ọ̀ràn tí ń bẹ ní ìsinsìn. Wo ara àwọn àjàgà ẹni wọ́n ń gbé wọ ẹnìkọ̀ọ̀kan wa náà tó jẹ́ pé ẹnìkọ̀ọ̀kan wa náà sì tún bẹbi tó ń gbé ń ṣe kíni tó tún gbé ń sáré. Ṣùgbọ́n Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi ìfẹ́ látọ̀lẹ́gbẹ́ àti àánú rẹ̀ tó ti fi ikú, ìrúbọ àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi àti àjíǹde rẹ̀ tó ti fi gba ẹnìkọ̀ọ̀kan wa, tó ti fi ra wá padà. Ara yìí tó fi gbọ́dọ̀ gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, tó fi gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé, tó fi gbọ́dọ̀ mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́ rẹ̀ nìyẹn. So àwọn yẹn sì tún ń làkàkà láti mọ gbé àjàgà yẹn wọ ẹnìkọ̀ọ̀kan wa lọ́rùn. Wọn ò ṣetán láti dẹ́kun àti mọ̀ sí kíni àti mọ̀ gbé àjàgà yẹn wọ àwọn lọ́rùn. Ṣùgbọ́n fẹ́ni tó bá gbà ni o, ìwọ tó bá ti gbà, wọn ò lè rí gbé Ọlọ́run. O ò sì lè bọ́ lọ́wọ́ wọn, ìyẹn pé o ò lè kọ̀ fún wọn láti pọ̀ gbalagbà nítorí pé kíni, ìwọ ò rí wọn gbà tí wọ́n gbé bọ̀ ni. No, o ò kò rí wọn. O ò sì lè rí wọn. Àyàfi tọ́lọ́run bá fún ọ lóore ọ̀fẹ́ tó ṣe ọ lójú inú nìkan láti fi rí wọn. Ṣùgbọ́n nípa agbára àti ní ẹ̀mí mímọ́ ló ti ṣe kíni, ló ti bọ́. Lọ́nà wo? Nígbà tó bá kún fún agbára àti ní ẹ̀mí mímọ́, ìwọ gangan fúnra rẹ, wà á di iná, ìmọ́lẹ̀ yóò tún mọ́ tàn, yóò tún mọ́ gbòòrò sí bó ṣe gbòòrò lọ. Àwọn wọ̀nyí ni wọn ò bí wọn dá tí wọ́n wà bí sí tí ìmọ́lẹ̀ wà, wọn ò lè rí iṣẹ́ ṣe. Òkùnkùn làwọn. Ìmọ́lẹ̀ ó tàn, òkùnkùn sọ pé wọ́n fara hàn. Irú kí ló jẹ́ yóò débẹ̀? Kò sọ pé kò lè ṣe ṣe. Ìtòfin ní ìdágbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè nìyẹn. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún ní ẹ̀mí mímọ́ àtàgbára ẹ̀dá tún ayé mi ju tàtẹ̀yìnwá lọ. Ayérayé, wàá túbọ̀ mọ́ mú iná ẹ̀mí àtàgbára ìjọ̀nú ayé mi ju tàtẹ̀yìnwá lọ. Ó nípa ìwàsáyé Jésù Kristi, ikú, ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti ìtú àtàjíǹde rẹ̀ ni. Wàá túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtàgbára ẹ̀dá tún ayé tàtẹ̀yìnwá lọ. Wàá túbọ̀ mú iná ẹ̀mí àtàgbára ìjọ̀nú ayé mi tàtẹ̀yìnwá lọ. Ní gbogbo ọ̀nà. Yá, àní àwọn àjàgà wo ló tún kù nínú ayé mi? Kó já dànù, kó fọ́ dànù, kó tú dànù. Àní èwo ni wọ́n tún fẹ́ gbé wọ̀ mí lọ́rùn? Gbogbo àti àwọn tí ń gbé bọ̀, àti àwọn tí wọ́n, àti àjàgà gbogbo wọn kí wọ́n gbiná dànù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún. Olúwa, á túbọ̀ gbé wọ̀ mí tàti wá lọ. Àní iná ẹ̀mí mímọ́ àtàgbára ni mo fẹ́, á túbọ̀ tún wọn dá sọ ìjà tí wọ́n lọ. Ó, àní iná ẹ̀mí àtàgbára túbọ̀ mú wọn jò ní àtàgbára àti ìjà tí wọ́n lọ. Ní orúkọ Jésù Kristi. Àní nípa ikú ìwàsẹ̀ Jésù àti ikú ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti ìtú àti àjíǹde rẹ̀. Bàbá, á túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtàgbára sọ ìjà tí wọ́n lọ. Á túbọ̀ mú iná ẹ̀mí àtàgbára jò ní ìjà tí wọ́n lọ. Ní orúkọ Jésù Kristi. Àní bọ́ àwọn àjàgà wo ló tún wà lọ́rùn mi tó tún kù lọ́rùn mi tí ò tí bọ́, àbí tó jáde ní orúkọ Jésù, àkọ́bẹ̀ sí já dànù, àkọ́bẹ̀ sí fọ́ dànù, àkọ́bẹ̀ sí já dànù, àkọ́bẹ̀ sí fọ́ dànù, àkọ́bẹ̀ sí gbídá ní Orúkọ Jésù Kristi. Àní àwọn àgẹ̀yàwó wọn tó ń gbé wọ́n tí wọ́n fẹ́ gbé wọ̀ mí lọ́rùn sẹ́, àti àjàgà àti ẹni tí ń gbé wà tí wọ́n fẹ́ gbé wọ̀ mí lọ́rùn, ìgbìmọ̀ wọn àti àwọn gọ́gọ́ ní orúkọ yà kí mo gbiná dàgbà yìí, ó yà kí mo gbiná dàgbà. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún sẹ́ Olúwa, àìní nípa ikú ìtàjẹsílẹ̀ àti àjíǹde Jésù Kristi, àyè bàbá ti bẹ̀ ní ọ̀yà, àní orúkọ yẹn sọ bẹ́ẹ̀ pọ̀ tún náà màtàwọn yé mi, àtúbọ̀ mú náà màtàgbà jù náà yé mi, àtúbọ̀ tún náà màtàgbà yé mi, àtúbọ̀ mú náà màtàgbà yé mi. Àní gbogbo àjàgà yòówù tó tún kù lọ́rùn bẹ́ẹ̀ àti ó ti kó láyé mi sẹ́, ó yá kó gbiná dànù kọjá dànù orúkọ Jésù Kristi. Àní àjàgà tí wọ́n tún fẹ́ gbé wọ̀ mí lọ́rùn ni, àní yòówù kọjá àti ẹni tí ń gbé àjàgà yẹn fẹ́ gbé lọ́rùn ni, àti ìgbìmọ̀ wọn àti agbára wọn àti agbára wọn àti ìjọba wọn àti ìgbìmọ̀ àti àjàgà náà gangan pàpà, gbogbo kí wọ́n gbiná dànù orúkọ Jésù, gbogbo kí wọ́n gbiná dànù orúkọ Jésù, gbogbo kí wọ́n gbiná dànù orúkọ Jésù. Àtún náà màtàgbà àmọ́ mú náà màtàgbà jù náà mi nípa ikú àtẹ̀jẹ́ àti àrùbọ̀ àti àjíǹde Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Àjàgà tá à ń sọ yìí kò yọ ni. Àjàgà ni wọ́n ń gbé wọ àwọn ènìyàn lọ́rùn. Èyí tó jẹ́ pé àti ṣe rere àti rógòlò wàhálà ni. Àjàgà ni wọ́n ń gbé wọ àwọn ènìyàn lọ́rùn tí olóore fi ń jìnnà sí wọn, tí wọn ò fi rálàánú gbà. Wo àwọn kan bẹ nípa ìrànlọ́wọ́ àwọn ènìyàn ni wọ́n ti lè dìde. Tó àmì àjàgà tí wọ́n ń gbé wọn lọ́rùn kò jẹ́ kí wọ́n ṣe lábàápàdé àwọn olóore, àwọn olùrànlọ́wọ́ tí wọ́n nídìí. Àwọn kan bẹ wọn ò nídìí olùrànlọ́wọ́ kí wọ́n tó dìde, ṣùgbọ́n àjàgà tí wọ́n ń gbé wọ̀ wọ́n lọ́rùn kò jẹ́ kí wọ́n lè gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé láti lè dìde. Ó rí i pé àjàgà yẹn kì í sọ̀rọ̀ àwàdà. Ìwọ ló láti gbàdúrà, ló láti béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ní ọ̀tún ní ọ̀tún lójú láti mọ̀ béèrè fún, láti jẹ́ alágbára inú Ọlọ́run pátápátá láti lè bọ́. Wo gbọ́ mi, ìwọ tí ò rọmọ bí, wo àkókò ní òtítọ́ gẹ́gẹ́ bí ètò Ọlọ́run, ṣùgbọ́n ó ní àjàgà náà mọ́ ń fà á ń gbà mí. Ṣùgbọ́n lákòókò kó tó bí àkókò ló pàtó gangan, o gbọ́dọ̀ rí pé kí ni ọjàjà láti bọ́ nínú àjàgà yìí. Bóyá nítorí àjàgà yẹn lọ́rọ̀ ògo tí jẹ́ kí àkókò kò tó. Ìwọ jẹ́ pé iṣẹ́ ní ń jẹ́ ìyọ́lọ́nu fún ọ, ìwọ tó jẹ́ pé kí ni bóyá àti rọ́kọ fẹ́ àbí àti láya ni, ó ṣe bóyá pé àjàgà yẹn ní ń fà á. So tọ́lọ̀ ò tí fi àkókò sílẹ̀ pé kí kò lọ́kọ kó láya, àbí kó rọ́mọ bí, àbí kó níṣẹ́ tó yẹ kó ní lọ́wọ́. Ìwọ tó lówó tó ọ̀ra lẹ̀, bó lẹ́ni tí ó lè rówó lọ́tí ò lè pé kò ní rí rẹ̀ àti pé gbogbo ilẹ̀ tó bá ti rà wọ́n ń gbà sótún wọ́n ń gbà sósì. Wo ara àwọn àjàgà yẹn náà ní ṣiṣẹ́ yẹn láti mọ̀ fi gbogbo tó ní ṣòfò. Wo jẹ́ kí ẹ kó sí. Àjàgà tí wọ́n bá gbowó lọ́rùn, kò sí nǹkan tí wọ́n jẹ́ kí èèyàn ṣe tó jọmọ́ nǹkan rere tí wọ́n ní àṣeyọrí. Tó bá yọ, tó bá sá ti wo, gbọ́n gbà fún mi, dandan kọ́ ni kò gbà fún ara rẹ. Tó bá ti gbà fún mi, tí tòun bá ti rójútùú, ó rí i pé màá mọ̀ tọ́jú rẹ. Gbogbo tí ò ṣe ṣe yẹn, màá wọ ọgbọ́n tí mo lè dá sí mọ́ pé nígbà tó bá jẹ́ súwìtì pálí ẹ, odidi ilé iṣẹ́ tí ń ṣe súwìtì yẹn tán, ọ̀rọ̀ rẹ yóò tún ní òjútùú. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìwàsáyé Jésù Kristi, ikú ìtàjẹ̀sílẹ̀ rẹ̀ àti ìfara rẹ̀ rúbọ ni àti àjíǹde rẹ̀. Ó yá, fi tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi tó àti máa lọ. Wàá túbọ̀ fi mọ tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára mi jò. Wàá túbọ̀ fi mú nẹ́ẹ̀mí àtagbára mi nẹ́ẹ̀mí àtagbára rẹ̀ jò ní ayé mi pátá ju tàtẹ̀wá lọ. Ní gbogbo ọ̀nà, ibo ló tún kù sí nínú ayé mi gbogbo tí ń ṣe àjàgà? Àní, èwo ni wọ́n tún gbé bọ̀ ní àwọn àjàgà tí wọ́n tún fẹ́ gbé wọ̀ mí lọ́rùn? Gbogbo ibi tí àjàgà kù sínú ayé mi yà kó já dànù, kó gbiná dànù. Gbogbo èyí tí wọ́n tún fẹ́ gbé wọ̀ mí lọ́rùn ni, àti ẹni tí ń gbé bọ̀ àti àjàgà àti gbogbo ìgbìmọ̀ tí wọ́n jọ ṣèpàdé tí wọ́n fi rán yẹn, gbogbo wọn kí wọ́n gbiná dànù. Ayé mi kó gbọ́ mi náà pápátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé kíni, àìnípa ìgbàgbọ́ oore ọ̀fẹ́ rẹ ọgbà mi pápátá, mo sì bẹ̀rẹ̀ sí ní là porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà. Olúwa túbọ̀ gbé mọ̀ mi tàtí wọn lọ, wá pọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá sọ ìgbà mi tó lọ. Àìní nípa ìwàsẹ̀ Jésù Kristi, ikú ìtàjẹsí àti irúgbà àti tuntun àti àjíǹde rẹ̀ sẹ́. Bàbá, àìtúbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá sọ ìgbà mi tó lọ, wá túbọ̀ mú iná ẹ̀mí àtàgbẹ́dá jùlọ ẹ̀mí pátá jà tó lọ, wá túbọ̀ tún iná ẹ̀mí àtàgbẹ́dá sọ ìgbà tó lọ, wá túbọ̀ mú iná ẹ̀mí àtàgbẹ́dá jùlọ ẹ̀mí pátá jà tó lọ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ìṣàjàgà pátápátá èyí kò tó ibi tó tún kù sínú ayé mi. Àìkọ́ bẹ̀ sí ní jáde báyìí, àìkọ́ bẹ̀ sí gbiná dà báyìí, àìkọ́ bẹ̀ sí jáde báyìí, àìkọ́ bẹ̀ sí gbiná dà báyìí. Àní gbogbo tí ìṣàjàgà ibi ọ̀fẹ́ méje ṣe, àní bó ló tún kù sínú ayé mi tí ò ti jà. Àìkọ́ bẹ̀ sí jáde, àìkọ́ bẹ̀ sí gbiná dà báyìí. Àní èwo ni wọ́n tún gbé bọ̀ àti wọ́n gbé wọ̀ lọ́rùn, àti ẹni tí ń gbé bọ̀ àti àjàgà àti gbogbo àwọn ìgbìmọ̀ tí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ àìní láti rẹ́ nìyẹn wá, àní orúkọ gbogbo kí wọ́n gbiná dà báyìí, ní orúkọ yà kí wọ́n gbiná dà báyìí. Ọlọ́run bàbá, Ọlọ́run ẹ̀mí ẹ̀mí tàbí ọkọ ní orúkọ Jésù Kristi. Àní ìwàsẹ̀ Jésù Kristi, ikú àti àjíǹde àti ẹ̀jẹ̀ ìṣẹ́tọ́ àṣẹ rẹ̀ àti ìrúbọ tó fẹ́ràn ìrúbọ àti àjíǹde rẹ̀. Ọ̀yà túbọ̀ fi tún nẹ́ẹ̀mẹ́ta gbàdá ayé mi, látúbọ̀ fi mú nẹ́ẹ̀mẹ́ta jù náà ìfẹ́ ká lọ. Ọ̀yà àti gbogbo tí sẹ̀gà àdúrà yìí tó kù sí ọ̀yà kó jẹ́ àdókò gbiná dà pátá. Àti gbogbo tí wọ́n tún gbé bọ̀ àti tó ń gbé bọ̀ àti tí ń gbé bọ̀ àti gbogbo ìgbà tí wọ́n yà kó gbé dà pátá ní orúkọ Jésù. Ọ̀yà pátá ní ẹ̀sọ́ mi dẹ́sọ̀ dẹ́sọ̀ kún sí nẹ́ẹ̀mẹ́ta tún nẹ́ẹ̀mẹ́ta gbàdá ayé mi sẹ́.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín,
Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìwàsáyé Jésù Kristi, ikú àti àjíǹde rẹ̀, ìfara ìrúbọ àti ètùtù àti ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ fún ìgbàlà aráyé ni. Ó yá, fi tún iná ẹ̀mí àtàgbára sínú ayé mi. Mo fi mú iná ẹ̀mí àtàgbára ìjùnú ẹ̀mí àtàgbára jù bí mo sì lérò àti tí kò sí rẹ̀ tí kò sí wò tán ní gbogbo ọ̀nà bó ti wù kí ìgbàgbọ́ mi kó kéré tó. Ó yá, kí n mọ tinú ọlá bọ́nú anú ìgbéga bọ́ọ̀lù anú ìṣeré bó ṣe ìyẹn pé kí n mọ̀ là ọgbọ́n tó wí ni ó ní bó ló ṣe sọ, ó ní sẹ́yìn àní nípa oore ọ̀fẹ́ Olúwa Jésù àwa ó là, àní kí bẹ̀rẹ̀ sí ní là gẹ́gẹ́ bí Abraham ṣe là, Isaac là, Jacob là, nípa agbára ni, nípa oore ọ̀fẹ́. Àní kí n bẹ̀rẹ̀ sí ní là, kí n bẹ̀rẹ̀ sí ṣe, kí n bẹ̀rẹ̀ sí rí àrùgòlò gbogbo kọ́lọ́ ọjọ́ ìpẹ́ kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní nípa iye, nípa ìwàsáyé Jésù Kristi ni, àní ikú àti àjíǹde àti ìrúbọ àti ètùtù àti ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ni àti àjíǹde Bàbá, ní orúkọ Jésù, túbọ̀ tún iná ẹ̀mí àtàgbàdà sọ ayé àti wọn lọ. Àní wàá túbọ̀ mú iná ẹ̀mí àtàgbàdà jóná ìbòjú lọ, wàá túbọ̀ mú iná ẹ̀mí àtàgbàdà jóná ìbòjú lọ. Àní kò sí wòtàn, kò sí ròtàn, àní kò ní ṣe sọtán, kò ní ṣe kàtẹ́sẹ̀ kó tó alágbá lọ́pọ̀ bọ̀jú àti wọn kó láti mọ̀ jù ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà, àní gbogbo ṣiṣẹ́ yàrá yóò wọ́n kó gbiná dànù kọ́pẹ́tà, àní gbogbo ṣiṣẹ́ yàrá kó gbiná dànù kọ́pẹ́tà, gbogbo ọ̀nà, àní bó ti kí ìgbàgbọ́ mi kó kórè bọ́tọ̀, àní kí n bẹ̀rẹ̀ sí ní là, àní kí n bẹ̀rẹ̀ sí ní gbàrà, kí n bẹ̀rẹ̀ sí ní tayọ, àní gẹ́gẹ́ bí Abraham ṣe là, àní gẹ́gẹ́ bí Abraham, Isaac ṣe là, àti ẹkùn náà nípa agbára tó rẹ̀, àní kí n bẹ̀rẹ̀ sí ní là, kí n bẹ̀rẹ̀ sí ní tayọ, kí n bẹ̀rẹ̀ sí ṣe rere, àní kí n bẹ̀rẹ̀ sí ní ògo bẹ́ẹ̀ ní ògo pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, àní nípasẹ̀ ìwàsáyé Jésù Kristi, àní ikú ìtàjẹ̀sí àti ìrúbọ àti ètùtù àti ìfẹ́ rẹ̀ àti àjíǹde rẹ̀, àní gbogbo ọ̀nà, àní bẹ̀rẹ̀ sí, àní gbogbo tí ṣe kọ́lọ́jọ́ wa kó bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́, àní gbogbo kọ́lọ́jọ́ wa kó bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́, àní gbogbo orí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́, àní ògo mi kó bẹ̀rẹ̀ sí ní tàn, kó bẹ̀rẹ̀ sí ní búyọ, àní tí ò ṣe pé wọn tí ò ṣe dáwọ́ bọ̀, àní tí kò ṣe yọrọ, tí kò ṣe náírà mọ́ ní orúkọ Jésù. Àní gbogbo àní kó bẹ̀rẹ̀ sí pẹ̀lú láti mọ̀ ṣe rere, àní bí ó ti wí gbàgbọ́ mi kó kéré tó Bàbá, àní nípasẹ̀ ikú ìwàsáyé Jésù àti àjíǹde rẹ̀, àní kí n bẹ̀rẹ̀ sí ní, kí n bẹ̀rẹ̀ sí ní yà tó nẹ́ẹ̀mí má tàgbà sọ èmi àmọ́ mú nẹ́ẹ̀mí àtàgbà jùlọ ẹ̀mí bàbá, àní gbogbo kí n gbòòrò ní kí n mọ gbòòrò ní ògo, kí n mọ tó lógo bọ́ lógo nígbà kó rẹ̀ ń ṣe bọ́ ṣe tí wá bá tó fi jọ́ lọ́run lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún iná ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi, Bàbá Ọlọ́run mi mímọ́. Nípa ikú ìtàjẹ̀sí àti ìrúbọ àti ètùtù àti àjíǹde Jésù Kristi. Gbígbòòrò kí n mọ gbòòrò, gbígbìnlẹ̀ kí n mọ gbìnlẹ̀, títayọ kí n mọ tayọ, lékè kí n mọ lékè, ṣíṣàṣeyọrí kí n mọ ṣàṣeyọrí, ìran ní pátápátá pẹ̀lú ògo tó ga kó bẹ̀rẹ̀ sí tayọ, àní oríire ní pátápátá kó bẹ̀rẹ̀ sí fún nípa agbára rẹ̀, pẹ̀lú nínú ògo tí kò lẹ́gbẹ́ tó ní àkà tí ò ní àfijọ́, tí ò ní àfijọ́, tí ò ní àkàwé, tí ò ṣe ròyìn tán. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Ó yá, àní ọ̀pọ̀ tún wọn dá sọ ayé mi, àní ọ̀pọ̀ mú wọn tó pẹ̀lú agbára tó ga tó lọ ní ayé mi, àní nípa ìwàsáyé Jésù Kristi, ikú ìtàjẹ̀sí àti ìrúbọ àti ètùtù tó fẹ́rẹ̀ rẹ̀ pẹ̀lú àjíǹde ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Àní ọ̀pọ̀ tún wọn dá sọ ibo tún wọn dá lọ, àpọ̀ mú wọn jò lọ ayé pátápátá gbogbo ti mú wọn jò lọ, àní tó bẹ́ẹ̀ tí kò ní sọ̀rọ̀, tí kò ní ṣe kàtà, tí kò ní ṣe wò tán ṣe. Bàbá, ní orúkọ Jésù Kristi, àní ní gbígbìnlẹ̀ kí n mọ gbìnlẹ̀, ní gbígbòòrò kí n mọ gbòòrò, ní tayọ kí n mọ tayọ, ní lékè kí n mọ tayọ, ní ṣàṣeyọrí kí n mọ ṣàṣeyọrí, àní gíga kí n mọ ga sí lójoojúmọ́, àní ní ìrìn ní bọ́lá ọmọ ẹ̀kọ́ wá sí ìmúṣẹ láì múra kan dání, àní tó lóye kọ́ bá ti fún nípa agbára àṣẹ láì múra kan dání, àní ní jórí kí n mọ jórí kí n sì mọ tayọ lójoojúmọ́ nígbà gbogbo, àní lékè kí n mọ lékè kí n sì mọ tayọ nígbà gbogbo lójoojúmọ́ pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó ń dójúmọ́, àní pẹ̀lú ògo tí kò sí ròyìn tán, àní nínú ògo tuntun ọ̀tun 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 lójoojúmọ́ sẹ́. Bàbá, ní orúkọ Jésù Kristi, àní tún ẹ̀mí àtàgbàdà sọ ayé mi, àtúbọ̀ mú ẹ̀mí àtàgbàdà yòó ayé mi sẹ́, àní nípa ìwàsáyé Jésù Kristi, ikú ìtàjẹ̀sí àti ìrúbọ àti ètùtù àti àjíǹde rẹ̀, àní kí n mọ gbilẹ̀ kí n mọ gbòòrò, àní nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́, àní ní ọ̀tun ní ọ̀tun ní ojoojúmọ́, àní kí n mọ gbilẹ̀ kí n mọ gbòòrò, kí n mọ ta kí n mọ gbèrè nínú ògo tó ìrẹ́ gbọ́dọ̀ kó mọ wá sí ìmúṣẹ nípa agbára àṣẹ rẹ̀, àní nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó, àní nínú kọ́ mọ ti fi fún nípa agbára àṣẹ rẹ̀, àní nínú ògo tó ga tó ní mọ̀ rẹ̀ tó ga tó lógo jùlọ, àní láì mú ìdá kan dání, bẹ́ẹ̀ ni àní kí n mọ jẹ́ owó sá kìsì mọ́ kìsì mọ́ ta nígbà gbogbo, àní pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó, àní nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó, àní kí n ti mọ ayé pàṣẹ lókè lókè ní orúkọ Jésù. Bàbá, iná ẹ̀mí àtàgbàdà àti àtúbọ̀ tó wọn yàtọ̀ àtúbọ̀ mú ojú láì pa ògo ìkósì máa jẹ́ ìbòjú tirẹ̀ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sínú ayé mi. Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Nípa ikú àti ìtàjẹ̀sí àti ìrúbọ àti ètùtù èyí tí Jésù fúnra rẹ̀ rú ni àti àjíǹde rẹ̀, ìta ṣàjọyọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a wà nínú oṣù àjọyọ̀ rẹ̀. Pátápátá ju tàtẹ̀wọ́ nínú rẹ̀, sọ mí di àpáta tí gbòòrò, iná àtàjọ lónà láti mọ kọlù, láti mọ lòlóló, Láti mọ jórun tórótóró. Èyíkéyìí tó bá kọlù mí àbí ohunkóhun kan ṣe tèmi, kó mọ fọ́tún láàní àtúnṣe. Nítorí pé kí ni? Èyí ni ọ̀rọ̀ rẹ pé ìwọ ni àpáta ayérayé. Ẹnikẹ́ni tó bá kọlù á fọ́ túútúú, èyí tí ìwọ bá kọlù á sì lọ̀ lóló. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti ní ẹ̀mọ́ ìbòbí àtúbọ̀ tún wọn dá sọ́yìn ìdásọ́ lọ, àtúbọ̀ gbé wọn jọ àti wọn àtúbọ̀ mú mi pọ̀ ní agbára àti ní ìmọ̀ lọ nípa ìwàsẹ̀ Jésù, ikú ìtàjẹsẹ̀ àti ìrúbọ àti ìtú àti àjíǹde rẹ̀, èyí táwa ní oṣù àjọ bàbá, àtúbọ̀ tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ̀rẹ̀ sọ́yìn ìdásọ́ lọ, àtúbọ̀ mú nẹ́ẹ̀mí àtàgbẹ̀ jù nẹ́ẹ̀mí pátá àti lọ, àtúbọ̀ tún nẹ́ẹ̀mí àtàgbẹ̀ jù àti lọ, àtúbọ̀ mú nẹ́ẹ̀mí àtàgbẹ̀ jù nẹ́ẹ̀mí àti lọ ní orúkọ Jésù Kristi. Pátápátá nínú rẹ̀ jù àti lọ, ya sọ bí dá pátá dìgbò lò ní iná àtàjọ lọ, sọ bí dá pátá dìgbò iná àtàjọ lọ, àìní láti mọ kọlù, àìní láti mọ lòlò, láti mọ tóru tóru tóru, àìní èyíkéyìí tó bá kọlù mí, àbí kọlù kó nǹkan ṣe tèmi, àìní kọ́ mọ fọ́tún láì ní àtúnṣe mọ́, nítorí pé èyí ni ọ̀rọ̀ pé ìwọ ni àpáta ayérayé. Àìní ẹnikẹ́ni tí wọ́n bá kọlù afọ́ tuntun, ẹnikẹ́ni tó bá sì kọlù alọ́ lòlò, àìní bẹ́ẹ̀ ni tó bá kọlù afọ́ tuntun, ẹni tí wọ́n bá kọlù alọ́ lòlò. Bẹ́ẹ̀ ni àìní wọ ní àjọrò tí sọ́jà àwọn èèyàn fẹ́ lọ́pọ̀ láti mọ nípa ojúṣe ọ̀tá nípa pátá lójú ọ̀nà wọn. Bàbá, àìní pátá tẹnu rẹ̀ sọ bí yẹ pátá dìbò nínú rẹ̀, sọ bí láti lòlò rẹ̀, láti mọ kọlù, àìní láti mọ lòlò, láti mọ jóòrò tó kọ́ bá gbogbo tí ń ṣe ìkùnkùn sátánì àti gbogbo tí ń ṣe bí pátá gbogbo, gbogbo tí ń ṣe àwọn àjàgà bí pátá gbogbo, àìní láti mọ kọlù, láti mọ lòlò, àìní èyíkéyìí tó bá kọlù àbí ohun ẹsẹ̀ mi, àìní kó mọ fọ́sùn, kó mọ jóòrò tó láì ní àtúnṣe kankan. Bàbá, tó ní ẹ̀màtàgbà sáyé mi, àmọ́ mú ní ẹ̀màtàgbà ìjọ náà pátá nípa agbára àti àṣẹ, nípa ìwàsẹ̀ Jésù, ikú àtàjíǹde àti ìrúbọ àti ètùtù àti àjíǹde rẹ̀, èyí táwa nínú oṣù àjọ rẹ̀ bá ní orúkọ Jésù, tún ní ẹ̀màtàgbà sáyé mi, àmọ́ mú òjò pẹ̀lú agbára tó ṣe àti tó láka ìròyìn kó aṣọ mi dàpátá ìjọ náà àtàjọ rẹ̀ pátá nínú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wo, èyí ṣe pàtàkì, ṣùgbọ́n dandan ní kọ́kọ́ gbà fúnra rẹ̀ tó bá ní kò wúlò fún ọ. Òun náà ní kíni? Olúwa sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì tó ń gbé ẹ̀rù gbogbo mi. Ó àwọn yẹn tí wọ́n bá fẹ́ wọlé sínú ohun àkọ́kọ́ tí wọ́n ṣe, wọ́n kọ́ máa ń gbin ẹ̀rù sínú ayé ènìyàn láti múyàn kúrò níwájú Ọlọ́run, láti sọ ènìyàn di ẹni tí ò ní rójútu ara rẹ̀ mọ́, tí gbogbo tí orí ọ̀fẹ́ dàrú, tí ò ní fẹ́ mọ tí ó ṣe mọ́, kí wọ́n lè bá lágbára láti rí tó pé ẹni tí ọba tí gbogbo ẹ̀ bá ti dàrú mọ́ lójú, tí òrùka tó ṣe mọ́, títí ń gbọ̀n kíjokíjo káàkiri, kò bí ń ṣe mú ẹ̀yìn ṣe mọ́, èyí tọwọ́ gangan kò ní mọ̀, títí wọ́n fi gbé tí ó yẹ kí wọ́n gbélé lọ́wọ́, tí ó fi di àkínní yóò wá di aláìmọ̀ padà. Ṣùgbọ́n tó bá kún fún agbára Ọlọ́run alààyè tó ń sọ di ẹ̀rù àti jìnnì tó ń gbẹ̀rù gbogbo mi, gbogbo tí wọ́n bá gbé wá báyìí, wọ́n bọ́ Ọlọ́run lé ni. Ọlọ́run ò fìgbà kan lọ síbi kankan, kò fìgbà kan rìnrìn àjò lọ, Ọlọ́run ò fìgbà kan tòògbé, kò fìgbà kan sẹ́jú kan débi pé yóò tòògbé. So wọ́n mọ̀ bọ́ Ọlọ́run lé ní gbogbo ìgbà. So àwọn tìkára wọn ni wọ́n mọ̀ sá. Nítorí wọ́n ti mọ̀ pé ẹ̀rù nìyẹn, bàbá ẹ̀rù. Ìwọ kọ́ ni wọ́n bá wí, ṣùgbọ́n Ọlọ́run ni wọ́n ṣe kíni o, ni wọ́n ń rí. Nítorí gbogbo ibi tó bá wà tí wọ́n ti dìde báyìí, Ọlọ́run ni yóò mọ̀ dá wọn lóhùn, ìwọ kọ́ ni yóò mọ̀ dá wọn lóhùn. Káwọ́ méjèèjì sókè. Dandan ni kó gbà fúnra rẹ o, ṣùgbọ́n dandan ni kó gbà fún èmi tí ó bá sá ti wúlò fún ọ. Bàbá, nípa ìwàsáyé Jésù Kristi, ikú ìtàjẹsí àti ìrúbọ àti ètùtù rẹ̀ àti àjíǹde rẹ̀, tó nẹ́mìí mímọ́ àtagbára sínú ayé mi pátápátá ju àtẹ̀wá lọ. Àmọ́ mú wọn jọ pátápátá nínú ayé mi ju àtẹ̀wá lọ. Nínú rẹ̀ sọ mí di ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó gbé gbogbo jìnnìjìnnì gbogbo mi. Àìní fún gbogbo àwọn níbi, àìní ẹnikẹ́ni tó gbọ́dọ̀ sí láti yọ mí làbí ní mi àbí ohunkóhun kan sì tẹ̀mí láyà sí lálẹ́. Èyíkéyìí tó bá dán wò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní run dànù nípa ìmọ̀ àti ìtara rẹ̀. Ìyẹn pé kó mọ mu ẹ̀jẹ̀ dààmú yó, kó sì mọ jẹrà ní àjẹrun. Ọ̀rọ̀ rẹ̀ ló sọ bẹ́ẹ̀. Àní kó mọ kó sínú kòtò tó gbẹ́ fúnra rẹ̀, kó sì mọ parun sínú rẹ̀. Kó mọ tẹsẹ̀ bọ́nú àwọn tó jẹ sínú rẹ̀ fúnra rẹ̀, àní kó sì mọ parun nínú rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún. Ẹ tó gbogbo mi lásán, ẹ tó tún wọn dá sọ́yìn lásán lọ. Àní nípa ikú ìwàsẹ̀ Jésù Kristi àti ìtàjẹsẹ̀ àti ìrúbọ àti ètùtù àti àjíǹde rẹ̀ ni èyí tó fi gba láyé là ní orúkọ Jésù Kristi. Ya iná ẹ̀mí mímọ́ àtagbára, ẹ tó tún wọn dá sọ́yìn mi lọ. Iná ẹ̀mí àtagbára, tó mú wọn jù pẹ̀lú agbára tó ga tó dẹ̀ tó náà fi ojú àti wọn nínú ayé mi sẹ́. Àìní gbogbo ọ̀nà pátápátá nínú rẹ̀ pátá sọ mi di ẹ̀rù ńlá, èyí tó gbégbó ti sọ ẹ̀rù mi pátápátá nínú rẹ̀ sọ mi di iná àti ara ẹ̀ jìnnìjìnnì náà, èyí tó ń gbégbó ti ṣe jìnnì gbogbo mi. Bàbá, àní fún gbogbo ẹni yòówù kó wù kó jẹ, àti ọ̀rọ̀ pẹ̀lú ayọ̀ lẹ́nu àti náírà, àní sọ mi di ẹ̀rù ńlá àti jìnnì pátá nínú rẹ̀, èyí tó ń gbẹ̀rù gbogbo àti jìnnì mi jẹ́ pé àní láì tẹ́lẹ̀ ẹnikẹ́ni kí agbára kàbí ohun kò kì yóò tó sí láti mọ jẹ́ ìyọlẹ́nu fún mi àbí ìnira fún mi. Èyíkéyìí tó bá dán wò, àní orúkọ Jésù Kristi, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àní àmọ́ parun nínú ìmọ̀ àti ìtara rẹ̀. Ìtọ́ pé èyí ní ọ̀rọ̀ rẹ̀ àmúyó bí ọtí wádùn, àní kó mọ mu ẹ̀jẹ̀ ní àmúyó, àní àjọ kó mọ jẹ ní àjọ, àní tó pé èyí ní ọ̀rọ̀ rẹ̀, àní kó mọ jù sínú kòtò àwọn gẹ́gẹ́ gbé fúnra wọn, àní kó mọ tọmọ tẹ bọ́ ní àwọn táwọn gẹ́gẹ́ tó pé èyí ní ọ̀rọ̀ rẹ̀, báyìí tó bá fi mílẹ̀ ní wọ́n fi, tó bá fi bó ní wọ́n fi bó fi bó, ẹni tó bá gbógun tèmi, àní wọ́n yóò pa àwọn ọ̀rọ̀ pátá. Olúwa, àní kó bẹ̀ sí ní parun nípa ìmọ̀ àti ìtara rẹ̀, àní kó bẹ̀ sí nípa mi tẹ̀lé rẹ̀, àti ilé àtúnṣe àti gbogbo agbára pátá ní orúkọ Jésù Kristi. Àní nípa ìwàsẹ̀ Jésù, ikú ìtàjẹsí àti ìrúbọ àti àjíǹde rẹ̀, ńlá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà rẹ̀ pátá, èyí tó ń gbé ẹ̀rù gbogbo àti jìnnì gbogbo mi. Àní ẹnikẹ́ni gbogbo láti yọ mi lẹ́mọ́, agbára ogun kan gbogbo láti jẹ́ ìlọrin fún mi mọ́. Èyí tó bá dán, àìkọ́ mọ́ ọdún kọ́ mọ́ sọ̀rọ̀ nípa ìmọ̀ àti ìtara rẹ̀, ó kò sì máa jẹ́ tẹ̀lé nípa nígbà gbogbo ayé mi, èrè rẹ̀ kó sì máa jẹ́ tẹ̀lé nígbà gbogbo ayé mi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ ní pé ìwọ dá mi tògótògó. Ó yá, nípa ìwàsáyé Jésù Kristi, ikú, ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti ètùtù rẹ̀ àti àjíǹde rẹ̀, nípa ìfẹ́ rẹ̀ tí kò lẹ́gbẹ́ tí kò ní àtiwọ̀n, àánú rẹ̀ tó pọ̀ ní ọ̀rọ̀ púpọ̀ ni. Tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi. Àmọ́ mú ní ẹ̀mí àtàgbára jù ẹ̀mí tagbára tagbára lọ. Gbogbo tí ṣe ògo mi ibi tó kù sí, kó dìgbà fún mi tẹ̀lé-tẹ̀lé. Gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ mi, gbogbo ibikíbi tó kù sí, kó dìgbà fún mi tẹ̀lé-tẹ̀lé. Nínú ògo tó lẹ́gbẹ́ tó yà kí n bẹ̀rẹ̀ sí ní fọ̀. Àní àyè kó bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ fọ̀ ní ògo bó ṣe ní ògo. Ní gbogbo ọjọ́ ayé mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìdẹ̀ra, àyè kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, kí bẹ̀rẹ̀ sí rí ògo mi lò. Àyè tí mọ́tà àwọn ará ṣàjọyọ̀ kí kó bẹ̀rẹ̀ sí di lò fún pápátá. Orin tẹ́nìkan ló gbé ṣe kí bẹ̀rẹ̀ sí ní ṣe. Gbogbo ẹni tó tún gbó tó tún lè máa jẹ́ ìdíwọ́ àbí ìdènà, àní tó tún lè wà lójú mi kó gbiná dànù. Gbogbo tó lè máa jẹ́ àjàgà, èyí yòówù kó wù kó jẹ́, tó tún wà lójú àbí tó tún lè máa ṣe ìdíwọ́ ìdènà kó gbiná dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní nípa ìwàsáyé Jésù Kristi, ikú, ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti ètùtù fẹ́ra ìrú àti àjíǹde rẹ̀ fún ìgbàlà aráyé ni. Ní orúkọ Jésù, ìyá túbọ̀ tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdá sọ ìjà fún wa lọ́sẹ̀. Ìdá ẹ̀mí àtàgbàdá mi ò tó kọ́, àtúbọ̀ tó nẹ́ẹ̀mí àtàgbàdá sọ ìjà fún wa lọ. Àní ní orúkọ Jésù, àtúbọ̀ mú nẹ́ẹ̀mí àtàgbàdá sọ ìjà fún wa lọ. Àní rántí, àní pé wọ́n sọ pé wọ́n dá mi togotogo ni, wọ́n dá mi fún àyà. Àní àti kọ́ nípa tèmi pé àní ire àtayọ̀ ọmọ tó lọ́jà gbogbo. Àní wọ́n tẹ́lẹ̀ mi ò tẹ́tẹ́ níwájú mi, àní ojú àwọn táwọn sì dodo aago tí wà kún wọ́n sílẹ̀ ni. Àní èmi kì yóò ṣàlàyé nínú orí fún mi. Èyí tí mo ṣe kẹ́ ọ yá gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe ìpín mi pátápátá, èmi kò yà kó bẹ̀ ti gbà fún nípa agbára àṣẹ rẹ̀. Àní gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní pátá ní gbogbo tó yà kó bẹ̀ tẹ̀mí lọ nípa agbára àṣẹ rẹ̀. Ní orúkọ Jésù Kristi, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìdẹ̀ra rẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtàgbára rẹ̀ ṣe. Olúwa, àní kí mo ṣe rí àwọn ògo yẹn lò. Àní ní gbogbo ọ̀nà, àní kéèyàn kó mo gbàgbé oṣù láti mọ orógbó ẹ̀rọ, láti mọ fọ̀rọ̀gbé, láti mọ ta ní ògo ní orúkọ Jésù Kristi. Bàbá, àní tó ẹ̀mí mímọ́ àtàgbára sọ ìjà tó wà lọ. Àpò mú nẹ́ẹ̀mí àtàgbára sọ ìjà tó wà lọ. Àní nípa ìwàsẹ̀ Jésù Kristi, ikú, ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti àjíǹde tó fi ra rẹ̀ rú fún ìgbàlà rẹ̀ àti àjíǹde rẹ̀ ni. Bàbá, àní gbogbo tó ń ṣe ògo mi tó bá ọ̀rọ̀ yìí pé wọ́n dá mi togotogo. Àní wọ́n kọ̀ dá mi fún ìyà àti fún òṣìṣẹ́. Bàbá, àní bẹ̀rẹ̀ sí rí ògo mi lọ. Àní gbogbo tí ògo mi àti mọ́tà àwọn ọ̀rẹ́ kò dìgbà fún pátá. Kó sì mọ̀ dílò fún mi nínú àyàtọ̀ àti mi gbé àtúrà àti agbára rẹ̀ ṣe. Àní ayé kó tó wọn gbàgbé, àní ògo tẹ́lẹ̀ kí n lórí ọkọ̀ bẹ̀ sí ló fún. Orí tẹ́lẹ̀ kí n lò sí inú ẹ̀kọ́ bẹ̀ ṣe. Àní tẹ́lẹ̀ kí n lò ọkọ̀ bẹ̀ sí tẹ́lẹ̀ kí n bẹ̀ sí táyọ̀ báyìí. Bàbá, àní pé kí n lò ọkọ̀ bẹ̀ sí jẹ́ tèmi ṣe. Àní nínú ayọ̀ àti àti mi gbé àtúrà àti agbára rẹ̀ ṣe. Àní bẹ̀ sí jàǹfààní ògo yẹn. Èyí tẹ́lẹ̀ kó gbà yí padà. Àní gbogbo àṣetọ́ ibẹ̀ kó bẹ̀ sí dé àṣírí báyìí. Àní gbogbo àlẹ́ àbẹ̀ kó bẹ̀ sí lé bá kó bẹ̀ sí pé bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Lórúkọ Jésù bá tún dẹ́ màtàwá sọ ní àtúgbà agbára rẹ̀ dá sọ ní orúkọ Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi láti inú ìfẹ́ àlẹ́gbẹ́ ni ìwàsáyé Jésù Kristi, ikú, ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti ètùtù, ìtúnfìlà pẹ̀lú àjíǹde rẹ̀ fún ìgbàlà aráyé ni. Tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára sínú mi, àmọ́ mú wọn jò pẹ̀lú agbára àti àṣẹ tó ga jùlọ. Ọlọ́run ayérayé, ìkórè ayọ̀, ìtópọ̀ ìbùkún, ògo láti wá tóbi àti gbéga kó bẹ́ẹ̀ sì di kíkó fún báyìí. Láì ní tó ẹ̀ṣẹ̀ kò tó bẹ́ẹ̀ tẹ́ kò sí láti gbà. Ìtòpọ̀ ọ̀rọ̀ rẹ̀ ni wípé kíni, kí èmi kí n gbé wẹ̀yà kí n sì mọ Jésù rẹ̀. Ọ̀rọ̀ ni pé kí èmi kí n kọ́lé kí n sì mọ gbénu rẹ̀. Àti àti kọ́ nípa tẹ̀mí wípé kíni, àní bí ó ti wù kó le tó kókókó mọ́ gbogbo ènìyàn. Àní bó ti wù kó gbogbo nǹkan kó burú tó ní ti tèmi, ìgbádùn ni. Ọ̀rọ̀ yìí ó sì ṣe inú ayé Abraham. Bó ti wù kí gbogbo nǹkan kó le tó, Abraham ò mọ tí ń jẹ́ ìnira àti òṣì àṣìṣe. Ìyàn mú Ísákì, ìwọ mú kó fúrúgbìn kó sì kórè, láì mọ̀ pé, láì jẹ́ kó mọ̀ pé ìyàn mú. Èlíjà sọ pé kójò má rọ̀, òjò ò sì rọ̀, ṣùgbọ́n ebi ò pa Èlíjà ní ìṣẹ́jú kan, òǹgbẹ ò gbẹ ní ìṣẹ́jú kan, nítorí pé kíni, olùpèsè fún nípa agbára inú ayé rẹ̀. Èmi náà ni àní nípa ìwàsẹ̀ Jésù Kristi, ikú, ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti ètùtù àti àjíǹde rẹ̀. Tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára àwọn ọmọ ọ̀jọ̀ pátápátá tí wọ́n ṣe ìkórè ayọ̀ tí ó lẹ́gbẹ́ tó ní tó fún ọ̀pọ̀ ìbùkún àti ògo àti ọ̀rọ̀ títóbi rẹ̀. Ọ̀yà kọ́bẹ̀ sí kó fún mi báyìí. Ògo tẹ́nìkan lórí náà kọ́bẹ̀ sí dó fún mi. Àní ìkórè tó pé àmọ́yé gbà mí nínú gbà mí nìyàn. Àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Ayé tí wọ́n sì mọ̀ gba ipa ògo sì mọ̀ jẹ́ tẹ̀wọ́tà nínú ayé tiwọn náà. Àní jẹ́ mo gbogbo wa jọ jèrè ìjọba ọ̀run. Àní tẹni tanu ní ìkẹyìn bàbá ẹ̀yà gbé ọkùn tó nẹ́ẹ̀mí àtagbára sọ tó wá bó tó àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Àní àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ mo béèrè fún Ọlọ́run ayé bàbá ní orúkọ Jésù, tún wọn dá sọ ibi tí gbogbo àti òfìjọ lọ́run, ẹ̀yà tún wọn dá sọ ibi tí gbogbo tó òfìjọ lọ́run. Àní tún iná ẹ̀mí àti agbára sọ bẹ́ẹ̀, àní láti inú ikú ìtàjẹ̀sílẹ̀ àti irúgbà àti ètùtù àti àjíǹde Jésù Kristi, bẹ́ẹ̀ tún iná ẹ̀mí àti agbára sọ mú òjò pẹ̀lú agbára tó ga tó tóbi tó lè gbé tó lọ ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ tí ó lè gbé tó ga tó tóbi tó dá tó dá àfijọ́, ọ̀yà kó bẹ̀ sí kó fún mi. Ìkórè ayọ̀ tó ga tó lè gbé tó lè tó dá àfijọ́ tó yà kó bẹ̀ sí kó fún mi. Ìtọ́pọ̀ Bùkún, ògo, ọlá àti àtúbà agbára rẹ. Àyè tó bẹ́ẹ̀ táyé kò sí láti wáyà kó bẹ̀ sí kó fẹ́. Àyè kó bẹ̀ sí ní kórè àyè lọ́pọ̀lọpọ̀ ní orí pátá gbogbo. Àyè orúkọ Jésù, bàbá tó ní ẹ̀mẹ́ta bá sọ yé mi. Àyè kórè àti ọkùnrin pé àyè nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ètò àti ìdẹ̀ra rẹ. Ẹ̀yà kó bẹ̀ kí bẹ̀ sí jàǹfààní rẹ. Ògo tẹ́lẹ̀kẹ́ dòdò rẹ, kó bẹ̀ sí fún orí tẹ́lẹ̀kẹ́ òṣèré, kó bẹ̀ sí fún àní ìgbéga tẹ́lẹ̀kẹ́ òṣèré, kó bẹ̀ sí fún àní àlùyọ tẹ́lẹ̀kẹ́ òṣèré, kó bẹ̀ sí fún ní orúkọ Jésù Kristi. Àní tó bẹ́ẹ̀ débi pé àní àmọye gbà àwọn ènìyàn, àwọn gbà lọ́nà àwọn gbà ayé ènìyàn. Àní wọ́n mọ̀ jàǹfààní rẹ, ayé tí wọ́n sì mọ̀ gbà yípa rere. Ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀, ìyìn yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. Bàbá, ẹ̀yà tún ní ẹ̀mẹ́ta bá sọ ayé mi sẹ́, ẹ̀yà tún ní ẹ̀mẹ́ta bá sọ ayé mi, ìyìn ní ẹ̀mẹ́ta bá mo bá tún wọn dá sọ ayé mi. Bàbá tí ó bá gbà ya mọ̀ fún ayé mi sẹ́, àní tún ní ẹ̀mẹ́ta bá sọ, àní kórè ayọ̀ tó lè gbé tó lè tiwọn ni. Ètò fọlọ́pọ̀ bùkún, ògo, ọlá àti àgbẹ̀ àṣírí òṣèré, ẹ̀yà kó bẹ̀ sí kó fún wọ́tá. Èyí kì yóò ṣe agbára kàbí àjàgà àbí ẹnìkan tó lè mọ̀ ṣe ìjọba àti ẹ̀yẹ bí náà fún mi. Àìrínú ayọ̀, àlàáfíà àtẹ̀mí gígùn ọdún bàbá tí mi ní òfin lóko sẹ́, àní kí bí ó sì mọ gbèrè kí sì mọ gbò, àní kí mo ṣe jàǹfààní nípa agbára àṣẹ. Ẹ̀yà tún ní ẹ̀mẹ́ta bá sọ ayé mi, ẹ̀yà tún ní ẹ̀mẹ́ta bá sọ ayé mi, ẹ̀mẹ́ta bá sọ ayé mi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi ní àpapọ̀, Olúwa fi dì mí ní àmùrè agbára ọ̀tun pátápátá yányán láì kù síbi kankan. Ọlọ́run, àní fi dì mí ní àmùrè agbára rẹ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ. Àwímọ́yẹ̀wò láti inú májẹ̀mú rẹ tó ga jù tí kì í yẹ̀ láéláé, ẹ yá fi dì mí ní àmùrè agbára ọ̀tun pátápátá. Gbogbo ọjọ́ ayé mi kí n máa jẹ́ ohun àrísá fún gbogbo àwọn ẹni búburú, àwọn kàì ní àwọn ẹni kankan. Gbogbo ọjọ́ ayé mi kí n máa jẹ́ akiyọlẹ́nu, akinina, akígbógun tí akífọwọ́ kankan rẹ̀ fún ibi. Gbogbo ọjọ́ ayé mi kí n máa jẹ́ aláṣeyọrí ohun rere tó lógo tó ga jùlọ ní gbogbo rẹ̀ nípa agbára àti àṣẹ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iye àní iná Ẹ̀mí Mímọ́ rẹ ni mo béèrè fún, agbára rẹ ni mo béèrè fún, àní àṣẹ rẹ ni mo béèrè fún, ìre rẹ ni mo béèrè fún, àní májẹ̀mú rẹ ni mo béèrè fún. Bàbá, àní ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ ni mo béèrè fún, àní ẹ̀jẹ̀ Jésù Kristi fún ìgbàlà aráyé ni mo béèrè fún. Ní àpapọ̀ yá fi dì mí ní àmùrè agbára rẹ, àní àpapọ̀ yá fi dì mí ní àmùrè agbára rẹ, ní àpapọ̀ yá fi dì mí ní àmùrè agbára rẹ, ní àpapọ̀ àní fi dì mí ní àmùrè pátápátá ní orúkọ Jésù Kristi. Gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹ́ ohun àrísà àti fún gbogbo àwọn ẹni bí àwọn ẹni gbogbo àwọn kàrí àwọn ẹni kọ̀ọ̀kan, àwọn ẹni àwọn yẹn jákujàku, àwọn oníbínú, àwọn onílára gbogbo ní orúkọ Jésù. Ní gbogbo ọjọ́ ayé mi, àní kí n mọ jẹ́ àkìyọ́lọ́dọ̀, àkìní, àkìgbógun, àkìnira, àkìdẹ́rẹ́kẹ́, àkìtàkò, àkìfọwọ́kànkan rẹ̀ fún ibi sẹ́ ní orúkọ Jésù. Àní gbogbo ọjọ́ ayé mi, àní kí n mọ tayọ, kí n mọ pọ̀ ní ọ̀rọ̀, ní oore, ní orúkọ, ní àṣírí pátá gbogbo. Àyè kò gbọ̀gbà nígbàgbọ́ láti mọ ṣeré, láti mọ gbilẹ̀ nínú ògo tó ga jùlọ ní gbogbo ọ̀nà. Àní kí n mọ gbà láti fi gbogbo wa, àní kí gbogbo ayé gbogbo akọ̀mọ̀ tẹ̀mí lọ́wọ́, àní kí oore kọ́mọ tẹ̀mí, kí n mọ jẹ́ àṣírí oore pátá gbogbo. Àní orúkọ Jésù mo tẹnu mọ́, àní nípa ikú ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti àjíǹde Jésù Kristi. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, àní májẹ̀mú rẹ, ọ̀rọ̀ tí mo gẹ́tù àti ẹ̀jẹ̀ Jésù, yá fi dì mí ní àmùrè agbára tó pátá jù lọ, yá fi dì mí ní àmùrè agbára tó pátá jù lọ, yá fi dì mí ní àmùrè agbára tó gbogbo ọjọ́ ayé mi, yá fi gbogbo ayé mi, yá kí mo gbòòrò, kí mo ta, kí sì mo kí sì mo ta, kí sì mo kí sì nípa agbára àṣẹ rẹ, ògo ìkó sì mo jẹ́ ìbòjẹ́ tí pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ire rẹ ni mo béèrè fún, àṣẹ rẹ ni mo béèrè fún. Nípa ikú, ìwà ìrúbọ, ètùtù àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi àti àjíǹde rẹ̀, Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà ju tàtẹ̀yìnwá láti àkókò lọ títí gbogbo ọjọ́ ayé mi, kí mo pọ̀ ní ògo, kí mo pọ̀ ní àṣeyọrí, kí mo pọ̀ ní ìgbéga, ohun rere pátá gbogbo. Gbogbo ohun rere tọkàn gbogbo ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tó jẹ́ ṣùgbọ́n ayé mi kó di ohun ìtàn pátá àti ẹ̀gàn ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní nípa ikú ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi àti ìrúbọ àti ètùtù àti àjíǹde Jésù Kristi ni ire rẹ, Bàbá, àní wá sun sínú ayé mi, àṣẹ rẹ wá sun sínú ayé mi, ire rẹ wá sun sínú ayé mi, àṣẹ rẹ wá sun sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àní ju tàtẹ̀yìnwá láti àkókò yìí lọ, àní gbogbo ọjọ́ ayé mi, àní kí mo pọ̀ ní ògo, àní kí mo pọ̀ ní ọlá, àní kí mo pọ̀ ní ìbùkún, àní kí mo tọ́, kí sì mo gbilẹ̀. Àṣẹ rere gbogbo yà kó bẹ̀ sí jẹ́ tèmi sẹ́, ohun rere gbogbo, ayọ̀ tí ọkàn mi gbogbo tó ń tẹ́ ọkàn mi ń dá yín nílò, yà kó bẹ̀ sí tèmi nípa agbára àṣẹ. Àní gbogbo ilẹ̀kùn ògo, ìgbẹ́gun rere, ilẹ̀kùn àṣírí gbogbo láti ọ̀la tó ti mọ̀, yà kó bẹ̀ sí ṣe fún mi nípa agbára àṣẹ rẹ. Àní gbogbo ọ̀nà gbogbo ìdáwọ́ mi, yà kó bẹ̀ sí yọrí sí rere sẹ́. Bàbá, àní kí gbogbo tó jíjẹ́ àṣìṣe ayé mi, yà kó bẹ̀ jẹ́ àṣírí fún mi ní orúkọ Jésù Kristi. Bàbá, kí gbogbo tó jẹ́ àlè bá ní, yà kó bẹ̀ sí di ilé bá mi nípa àṣẹ ní orúkọ Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi, yà sọ̀rọ̀ agbára sínú ayé mi, yà súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, láti inú májẹ̀mú àní ìwàsẹ̀ Jésù Kristi, ikú ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti ètùtù àti àjíǹde. Bàbá, súre sínú ayé mi, àní sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà ògo yìí kó sì máa jẹ́ tẹ̀lé pátá nínú ayé nípa agbára àṣẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ Bàbá àgbà, súre sínú ayé mi.
Sọ̀rọ̀ àti agbára sínú ayé mi látinú ìfẹ́ àìlẹ́gbẹ́ ni èyí tí Jésù Kristi fi wá sáyé láti run gbogbo iṣẹ́ ìṣòro. Àní ó kú, ó tàjẹ̀ sílẹ̀, ó fi ara rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù àti àjẹ́, ó sì tún jíǹde padà, àní fún ìgbàlà aráyé ni. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà, gbogbo rere àní kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Gbogbo ìkólọ ọjọ́ pípẹ́ mi, ó yá, kó bẹ̀rẹ̀ sí padà tọ̀ mí lọ́wọ́. Àní gẹ́gẹ́ bí ìkólọ Síónì ṣe tẹ̀ wọ́n lọ́pàá tí wọ́n fi dàbí kí wọ́n là, ó yá, àní gbogbo ìkólọ ayé tèmi náà kó bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní láti inú ìfẹ́ àìlẹ́gbẹ́ ni èyí tí Jésù Kristi fi wá sáyé ni, àní láti inú gbogbo tó sì rú gbogbo iṣẹ́ ìṣòro ni, àní tó kú, àní tó jìyà, tó ṣẹ̀sín, tó fi tàjẹ̀ sílẹ̀, tó sì ti rú rúbọ, àní tó sì jíǹde, àní fún ìgbàlà aráyé ni. Ní orúkọ Jésù Kristi, ayé Bàbá, súre sínú ayé mi, àní sọ̀rọ̀ agbára sínú ayé mi, ńlá súre sínú ayé mi, ó yá, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ọlọ́run ti gbogbo agbára tó fi láti àkókò lórí àkìbọ̀ tí yóò gbọ́dọ̀ nígbà bọ́ọ̀lù gbéga ló ṣe bọ́ sílẹ̀. Àní gbogbo rere ayọ̀ pátápátá gbogbo, àní kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní láti fi gbogbo, ó yá, kí bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀, àní kí bẹ̀rẹ̀ sí ní gba ìgbéga ní orúkọ Jésù Kristi. Àní gẹ́gẹ́ bí ó ṣe rí fún àwọn ará Síónì nígbà nìyẹn, ó yá, àní orúkọ Jésù, gbogbo ìkólọ yìí kó bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Àní gbogbo ìkólọ kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní gbogbo ìkólọ mi kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà. Àní gbogbo ìkólọ mi kó bẹ̀rẹ̀ sí dá padà. Ó yá, kó bẹ̀rẹ̀ sí dá padà fún mi. Àní gbogbo tí í ṣe ìkólọ rere ayé mi, ó yá, kó bẹ̀rẹ̀ sí dá padà fún mi. Àní gẹ́gẹ́ bá ti dá ìkólọ sọ́mọ ya, gbogbo ìkólọ tó pè mí, kó dá padà fún mi. Àní láti gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ó yá, àní gbogbo rere ayọ̀ tó yẹ mi náà kó bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Gbogbo ọ̀nà tó yẹ kó bẹ̀rẹ̀ sí ní gbé bẹ̀rẹ̀ sí ní wà báyìí, kí bẹ̀rẹ̀ sí ní wà báyìí. Ìgbéga tó ga tó kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi ní gbogbo àjọ yìí mẹ́. Ìtẹ̀síwájú tó ga tó kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọjọ́ yìí mẹ́. Àní nínú ògo tó ga tó bí kí n bẹ̀rẹ̀ sí ní fọhùn. Àní ògo tó ga tó bí kí n bẹ̀rẹ̀ sí ní gbìyànjú. Àní ògo tó ga kí n bẹ̀rẹ̀ sí ní ta ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé, àsúre sínú ayé mi, ó yá, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Àní láti inú àní ìfẹ́ àìlẹ́gbẹ́ ni èyí tí Jésù fi wá sáyé ni, àní tó sì rú gbogbo iṣẹ́ ìṣòro rẹ̀, àní tó fi kú, tó fi jìyà, tó fi tẹ̀jẹ̀, tó fi ṣe irú, àfẹ́rẹ́ ṣe rúbọ, àní tó sì jíǹde pátá fún ìgbàlà aráyé ni. Olúwa, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi láti inú ìfẹ́ àìlẹ́gbẹ́ ni àti oore ọ̀fẹ́ ni èyí tí Jésù fi wá sínú ayé tó sì run sí èṣù run, tó kú, tó tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, tó fi ra ìṣerúbọ àti ètùtù, tó sì jíǹde fún ìgbàlà aráyé ni. Ó yá, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ayé mi ò tún gbọdọ̀ mọ ìbànújẹ́, ìkorò àti òṣì àti ìṣẹ́ àti kankan mọ́, ìnira kankan mọ́. Gbogbo tí ń ṣe ẹ̀gàn ayé mi, gbogbo tí ń ṣe ohun ìtìjú ayé mi, gbogbo tí ń ṣe àṣedànù ayé mi kó di ohun ìtàn pátápátá. Ìyẹn ni pé kí ni ìgbé ayé mi kó gba ìyípadà rere gẹ́gẹ́ bó ti ṣe ti Jábésì, gẹ́gẹ́ bó ti ṣe ti Obedédómù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní láti inú ìfẹ́ àìlẹ́gbẹ́ ni, oore ọ̀fẹ́ tó ga jùlọ ni, àní tí Jésù fi wá sáyé ni, àní tó sì rú gbogbo iṣẹ́ ìṣòro ni, àní ó fi ara rẹ̀ jìyà, ó fi ara ṣẹ̀sín, ó fi ara ṣẹlẹ́yà, àní ó kú, ó tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, àní ó fi ara rẹ̀ ṣe ètùtù, àní fún ìgbàlà aráyé ni, ìrúbọ fún ìgbàlà aráyé tí kò tún ìrúbọ àti ètùtù mẹ́rin kankan mọ́, ó sì tún jíǹde ni, àní ní ọjọ́ kẹta ni, àní fún ìgbàlà Bàbá, ní orúkọ Jésù, ó yá, súre sínú ayé mi, látọ̀rọ̀ agbára sínú ayé mi, àní súre sínú ayé mi, àní sọ̀rọ̀ agbára sínú ayé mi, ní gbogbo ọ̀nà tí mo wá bá tó ní orúkọ Jésù Kristi. Àní ìgbà ọ̀tun rere àkójọ mi pátá ju àtiwá lọ. Àní ayé mi kó gba ìta ìyípadà rere kó tó bá ju àtiwá lọ. Àní nínú ògo tó kọjá, àìtẹ́ mi ayé mi kó gba ìta ìyípadà pátá ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayé ológo jùlọ sẹ́, ní orúkọ ti Jésù Kristi. Ó yá, àní gbogbo tí ń jẹ́ ẹ̀gàn ayé mi, àní gbogbo tí ń jẹ́ ìtìjú ayé mi, àní gbogbo tí ń ṣe àṣedànù ayé mi, àní gbogbo tí ń jẹ́ ìjákulẹ̀ ayé mi, àní kó di ohun ìtàn pátá nípa agbára àṣẹ rẹ. Ọlọ́run, àní gẹ́gẹ́ bó ti ṣe Jábésì, ìyá àti Obedédómù, ìyá tèmi náà, àní kó já sọ̀rọ̀ níwájú rẹ sẹ́. Àní tèmi kó gba ìyípadà pátá gbọ́dọ̀. Àní gẹ́gẹ́ bó ti ṣe ti Obedédómù, àní orúkọ àní tèmi náà kó já sọ̀rọ̀ fún ọ nípa agbára àṣẹ rẹ sẹ́. Àní kí tèmi kó gba ìyípadà pátá gbogbo. Olúwa, àti èmi àti ilé àti gbogbo ìṣọ̀rọ̀ mi, Olúwa, ká dàlábùkún fún lọ́pọ̀lọpọ̀. Àní nínú ògo tó ga tó tóbi tó tẹ̀lé gbọ́dọ̀ ní mọ̀. Ọ̀yá, ẹnì kan kò ti mọ̀ fún èyí tẹ́nìkan lórí ìdílé tí kò lè tán láyé, tí kò lè gbé láyé, tí kò lè báyìí láyé. Olúwa, àní kí èmi àti ilé àti gbogbo ìṣẹ̀lẹ̀ kó mọ̀ fún ní orúkọ tí padà ṣe rẹ̀. Àní tó bí wọ́n lọ ṣe ti Obedédómù, ẹni wọ́n lọ ṣe ti Jábésì pẹ̀lú. Olúwa, ṣe tèmi náà ní àṣepé nípa agbára àṣẹ rẹ̀. Ó Bàbá, àní láti inú àní ìfẹ́ àìlẹ́gbẹ́ ni, oore ọ̀fẹ́ tó ga àti àtànújọ ni, àní tí Jésù fi wá sáyé ni, àní tó sì fi àìṣe rúbọ àti tó àti tó àti tó sì tàjẹ̀ sílẹ̀, àní tó sì jíǹde padà níjọ́ kẹta ni, àní fún ìgbàlà rẹ̀ Bàbá, ní orúkọ Jésù, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi sẹ́. Àní gbogbo ọ̀nà, ó yá, ìtàn yìí kó gba ìyípadà gẹ́gẹ́ bí ti Jábésì àti ti Obedédómù sẹ́. Àní ìgbà ọ̀tun kó sì mọ̀ ti fọ́ ọ̀nà kó mọ̀ ti báyìí pátá. Àní gbogbo kò sẹ́yìn kó bẹ̀ sí fún ní ẹwà tàfà nínú àìnú fún mi. Mo ti ṣe ẹ̀gàn, ìtìjú, ìjákulẹ̀ àti àṣìṣe àti ẹ̀sín ní ayé mi, àkóyá kó dópin pátá. Àṣẹ kó bẹ̀ jẹ́ tèmi. Àní pẹ̀lú ògo tó ga jọ ló gbogbo ṣíṣe rere mi. Àní oríire mi kó bẹ̀ sí di bíbí nípa agbára àṣẹ, pẹ̀lú ògo tó ga jọ nípa agbára àṣẹ, ní orúkọ àṣúrò sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní orúkọ Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run súre sínú ayé mi. Ó sọ̀rọ̀ àti agbára sínú ayé mi láti inú ìfẹ́ àìlẹ́gbẹ́ àti oore ọ̀fẹ́ tó ga jùlọ pẹ̀lú àánú tó pọ̀ ní ọrọ̀. Èyí tí Jésù fi wá sáyé, tó kú, tó ta ẹ̀jẹ̀ sílẹ̀, tó fi ra ìṣirúbọ àti ètùtù fún ìgbàlà aráyé, tó sì jíǹde ní ọjọ́ kẹta ni. Ire yẹn mo gbà, ó fi àti àṣẹ mo gbà, ó fìdí múlẹ̀ nínú ayé mi. Gbígbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo, mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí nínú ògo. Oyún rere mi, mo bẹ̀rẹ̀ sí ní bí wọn nínú ògo. Ìran ni mo bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi nínú ògo. Gbogbo tí ń ṣe ìkólọ pátá, mo gbà padà, gbogbo tí ń ṣe ògo, mo padà. Àní nínú ayọ̀ àtàlàáfíà àtẹ̀mí gígùn, mo bẹ̀rẹ̀ sí ṣe rere ní gbogbo ọ̀nà. Ayé mi ò tún mọ ìkorò mi, àti iṣẹ́ mi àti ilé ọ̀tọ̀ mi, àníṣe ní ọrọ̀ ní oore pátá, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ, kò tún sí ìdààmú àti ìkorò fún mi àti ìdààmú àti ìnira fún ẹ̀mí mi àti fún ayé mi àti fún ilé mi mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá ọmọ Ẹ̀mí Mímọ́, nínú ìfẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n rẹ̀, àní nínú oore ọ̀fẹ́ rẹ̀ àti àánú rẹ̀ tó pọ̀ ní ọrọ̀ rẹpẹtẹ jábùrẹ́ àti onákàwé ni, àní nípa ikú, ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti ètùtù àti àjíǹde Jésù Kristi ní fún ìgbàlà aráyé ni. Ọlọ́run súre sínú ayé mi, Ọlọ́run sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, àní mo gba ire yẹn lódidi, àní mo gba àṣẹ lódidi, àní ó fìdí múlẹ̀ nínú ayé mi, ó sì lápá nínú ayé mi, àní gbogbo ọjọ́ àìmí Júdà ti wá látàkókò lọ, àní ní gbígbòòrò mo bẹ̀rẹ̀ sí gbòòrò nínú ògo, àní tayọ mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo, àní ṣe mo bẹ̀rẹ̀ sí ṣe nínú ògo, àní láì mo bẹ̀rẹ̀ sí làlùyọ nínú ògo, àní ìgbéga gbogbo, àní ó bẹ̀rẹ̀ jẹ́ tèmi nínú ògo, àní orúkọ Jésù gbogbo rere mi, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi nínú ògo, àní gbogbo rere mi ó bẹ̀rẹ̀ sí di bí fún mi nínú ògo, àní nínú àwọn ilé mi gbàgbọ́, àní tògo tògo, àní mo bẹ̀rẹ̀ sí ní àṣírí ayọ̀, àní gbogbo rere àìtọ́kàn mi gbogbo fún mi, àní ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ pẹ̀lú ògo tó ga jùlọ, àní níbi gíga, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo tó ga jùlọ, àní mo bẹ̀rẹ̀ sí ní jẹ́ orí tayọ tó ń tayọ sí lójoojúmọ́, àní nínú ògo tó ga tó tóbi tó nákàwé tó lẹ́gbẹ́ tó dáa jọjọ, àní lékè mo bẹ̀rẹ̀ sí lékè nígbàgbọ́ ní ọ̀tún rere nínú ògo tó ga tó nákàwé tó lẹ́gbẹ́ tó nákàwé tó lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́, àní gbogbo kò ṣíṣe ayé mi tó padà ó bẹ̀rẹ̀ sí ti ṣe fún nípa agbára àtàṣe nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó nákàwé tó nákàwé tó lẹ́gbẹ́, àní gbogbo tó bá jẹ́ agbára àbí ìdíwọ́ àbí ìjìnlẹ̀ àbí ìgbèkùn àbí àwọ̀ àbí àyàjàgà àyè tó ń ṣe ìjọba ìjọba gbogbo gbẹ̀nẹ́dà pátá pẹ̀lú agbára àtàṣe lọ́rùn pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó, àní mi ò tún ṣe dá dúró mọ́, àní mi ò tún ṣe dí lọ́wọ́ mọ́, èmi ò tún ṣe dí lọ́nà mọ́, àní láti mọ̀ sí, láti mọ̀ rógo, láti mọ̀ sí rere, ìrànlọ́wọ́ gbogbo táyé náà mo bẹ̀rẹ̀ sí ní wà nípa agbára àtàṣe náà pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́ tó tayọ jùlọ. Ògo sì jẹ́ tó pátá lórí ọ̀rọ̀ ayé mi gbogbo náà nípa agbára àtàṣe náà pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó tayọ jùlọ. Nínú ìrìn àjò gbogbo, nínú ìgbésẹ̀ gbogbo pátá gbogbo, àní mo jẹ́ aláṣẹ rere, àní mo dológo tayọ, àní mo dolùgbéga nígbà gbogbo, àní mo bẹ̀ sí lékè, àní mo bẹ̀ sí ìrànlọ́wọ́ tó lógo tó ga jùlọ tó tẹ̀lé tó yẹ mo rà bẹ̀rẹ̀ sí ní ìgbà, àní lórí ilẹ̀ gbogbo, àní ní orúkọ Jésù pẹ̀lú ògo tó ga jùlọ, ilẹ̀ bẹ̀rẹ̀ sí mú àsìkò tó ga tó náà ìjà fún mi pẹ̀lú ògo tó ga jùlọ, àní ọ̀run ṣe rere gbọ́ pátá, òun ògo pátá, òun ṣí fún nípa agbára àṣẹ lórí àlàyé ní gbogbo táyì àdé bẹ̀rẹ̀ sí lékè, àbọ̀ bẹ̀rẹ̀ sí lékè sábọ̀ bẹ̀rẹ̀ ní orúkọ tó ga jùlọ ní orúkọ Jésù, bẹ́ẹ̀ ni orí kò yí padà àti èmi àti láti lọ́wọ́ wa gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ìdí abájọ tọ́lọ́run fi gbé yín kalẹ̀ ni o láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti mọ mú ìròyìn ayọ̀ wá fún mi sẹ́. Èmi ò dábàá, ṣùgbọ́n àṣẹ ni mo pa. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín pátápátá ju àtẹ̀yìnwá lọ pẹ̀lú ìtara tó ju tàtẹ̀yìnwá lọ nípa ikú, ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti ètùtù tí Jésù fi ra rú pẹ̀lú àjíǹde yẹn. Mo pa ní àṣẹ. Ọ̀yá, ẹ túbọ̀ wá kún ìtara yín láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ àti ògo àti ìpín mi wà, ẹ bẹ̀rẹ̀ sí la ibẹ̀ kọjá lọ, kẹ́ bẹ̀rẹ̀ sí gbà fún mi tẹ̀lé-tẹ̀lé. Nítorí pé ojúṣe yìí nìyẹn, ìdí tọ́lọ́run fi gbé yín kalẹ̀ fún mi ni. Èmi ò dábàá, mo mọ pa láṣẹ ni. Ju bí mo ṣe fojú àti mo ti rọ̀, kí bẹ̀rẹ̀ sí fọhùn, kí bẹ̀rẹ̀ sí tayọ, kí bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Àní àlọ́ tá ti gbé yín kalẹ̀ nítorí tèmi. Àní kì í ṣe fún ẹ bí kò ṣe fún ìgbéga àṣírí àti fún ògo mi sẹ́. Àní láti mọ tí àyè fún mi nígbà gbogbo, láti mọ gbilẹ̀, láti mọ pọ̀, láti mọ pọ̀ ní ògo náà, láti ní oore ní àṣírí gbogbo, láti mọ mú mi ṣàṣírí àyè gbogbo nígbà gbogbo. Ìdí mo ṣe pa láṣẹ fún ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ìdí tàṣẹ wọlé, ọ̀yá, ẹ gba agbára àti ìtara. Àní láti mọ tí àmì fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní tó àṣẹ ní orúkọ Jésù Kristi láti inú májẹ̀mú ayọ̀, ìfẹ́ àìlẹ́gbẹ́ ni, àánú àti oore-ọ̀fẹ́ tó ga jùlọ ni. Èyí tí Jésù fi wá ṣe tó sì gbogbo ṣe ìṣòro ni. Èyí tó fẹ́ra rúbọ ṣe ètùtù àti kú tó sì jíǹde ní ọjọ́ kẹta ní fún ìgbàlà aráyé ni. Àní mo pa láṣẹ fún yín, ẹni ẹ gba agbára àti ìtara ìyàtọ̀ lọ. Ọ̀yá, ẹ̀bẹ̀ kan láti mọ tí àmì fún mi. Gbogbo ibikíbi táwọn ètò àti ẹ̀bẹ̀ sí àbẹ̀ kọjá ní orúkọ Jésù láti mọ gbogbo ẹ̀tọ́ mi wá fún mi. Àní ẹ̀bẹ̀ sí àbẹ̀ kọjá kí n mọ gbogbo ẹ̀tọ́ mi wá fún mi sẹ́. Ọ̀yá, ní gbogbo ọ̀nà, gbogbo àwọn ọ̀nà tó yẹ ẹ̀bẹ̀ sí kó wá fún mi sẹ́. Nítorí pé àní àti gbé yín kalẹ̀ láti mọ ràn mí lọ́wọ́, láti mọ mú mi tayọ, láti mọ mú pọ̀ níbo, láti mọ mú kí àṣẹ olórí wa kó mọ já sọ̀rọ̀ fún mi, ìgbẹ́ kó sì mọ jẹ́ tún nígbà gbogbo ni. Ọ̀yá, àní ẹ̀bẹ̀ kan láti mọ jẹ́ mi fún mi ní orúkọ Jésù, àṣẹ ni mo wà kì í sábà ẹ̀bẹ̀ kan láti mọ jẹ́ mi fún mi. Àní ẹ̀bẹ̀ kan láti mọ gbogbo ẹ̀yin áńgẹ́lì sọ ẹ̀bẹ̀ kan láti mọ jẹ́ mi fún mi. Ọ̀yá, àyè jẹ́ mi tó gbọ́dọ̀ mọ kòrò mọ́. Àní ọjọ́ yọ tuntun lójoojúmọ́, ọ̀run yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú àṣẹ àtagbára náà, pẹ̀lú ògo tí wọ́n sì yọ. Ẹnikẹ́ni sì ní agbára àtagbára láti lè dá wọn dúró, àbí láti di wọn abẹ́lẹ̀ ní wọn, àbí láti gbé wọn pamọ́. Ọ̀yá, àní ẹnikẹ́ni gbọ́dọ̀ láti dé mi lọ́dọ̀, láti di mi lọ́wọ́, àbí láti gbé pamọ́, láti fọ́ra ní mi, láti mọ tàn pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, láti mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ọ̀yá, mo pa àṣẹ mi ọ̀dọ̀ lábàá gbogbo ẹ̀yin áńgẹ́lì sọ ẹ̀bẹ̀ kan láti mọ jẹ́ mi fún bẹ́ẹ̀. Ẹ̀bẹ̀ gbégbé iṣẹ́ tọ̀tọ̀ àti wẹ̀ṣẹ̀ láti mọ kan láti fi kórè láti mọ jẹ́ mi fún báyìí. Ní gbogbo jẹ́ kí ẹ mọ gbòòrò, kí mọ gbilẹ̀, kí mọ tayọ nínú ògo tuntun lójoojúmọ́, láti mọ gbilẹ̀, kí sì máa ṣàṣeyọrí nínú ògo tuntun lójoojúmọ́ nípa àṣẹ àtagbára Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. A ti sọ nípa ti tèmi wípé èmi ò sí ní ẹni tẹ́lẹ̀ mọ́ gbé àjàgà wọ̀ lọ́rùn mọ́, nítorí pé kí ni oore ọ̀fẹ́ láti fi gbà mí, láti fi sọ mí di mímọ́ nípa ìgbàgbọ́ mi nínú Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀. Èmi ti di ẹni tí ń là, èmi ti di ẹni tó tayọ, èmi ò sí láni tẹ́lẹ̀ mọ́ gbé àjàgà wọ̀ lọ́rùn mọ́. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ibi yòówù kó wù kẹ́ wà kọ̀ọ̀kan mi. Èmi ò fẹ́ mọ bó lẹ ṣe súnmọ́ àbí bó lẹ ṣe jìnnà sí mi tó. Ìfẹ́ mọ bó lẹ ṣe pọ̀ tó, àti ẹ̀yin àti ilé yín. Mo fi ìdí ọ̀rọ̀ Ọlọ́run múlẹ̀ nínú ayé yín. Ẹ run ti gbogbo ti gbogbo, ẹ ṣòfò dànù ti gbogbo ti gbogbo, àti ilé àtúnà àti gbogbo agbára yín pátá gbogbo. Nítorí pé èmi ò sí ní ẹni tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu mọ́, àbí tẹ́lẹ̀ mọ́ di àjàgà wúwo lọ́rùn mọ́, àbí tẹ́lẹ̀ mọ́ ìdílé tẹ́lẹ̀ mọ́ takò láti mọ́ yọ lẹ́nu mọ́. Ikú, ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi, ìrúbọ ètùtù tó fi ra rẹ̀ ṣe àti àjíǹde rẹ̀ pẹ̀lú ìfẹ́ tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n, pẹ̀lú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó pọ̀ ní ọrọ̀ àti fi gbà mí là. Èmi ti bọ́ gbogbo tí ń ṣe àjàgà èyí tí ẹ ti fi wo àwọn ọ̀ràn ìṣáájú, èmi kò ní nǹkan ṣe pẹ̀lú mi. Ẹ run dànù àti ilé àtọ̀nà yín, ẹni yòówù kó wù kó jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mi, tẹ́ ẹ fẹ́ mi fún àṣeyọrí, ẹ̀yin afàkókò ẹni sẹ́yìn fojú ẹni ṣòfò, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ilé èyí kì í ṣàbà. Àìdẹ́ni yòówù kó wù kẹ́ jẹ́ kọ̀ọ̀kan mi, ibi yòówù kó wù kẹ́ wà kọ̀ọ̀kan, bó lẹ̀ ṣe bó lẹ̀ ṣe jẹun sí mi yóò kọ̀ọ̀kan mi. Òun kan ṣe tí mo fẹ́ kó yé yín dájú ni wípé kí ni àní Jésù nínú ìfẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn ni, pẹ̀lú sọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá Ọlọ́run ni. Àní ó wá sáyé, ó sì gbogbo iṣẹ́ ìṣòro ni. Àní ó kú, ó tàjẹ̀ sílẹ̀, tó fìlà rẹ̀ ṣe rúbọ àti ètùtù. Àní ó sì jíǹde níjọ́ kẹta fún ìgbàlà aráyé ni. Èyí tí a ti fi gbà mí là nípa àánú tí ó pọ̀ ní ọrọ̀, nípa oore ọ̀fẹ́ tí kò dákàwé tí kò ṣe fi ẹnu sọ, àní nípa ìfẹ́ tó ga jùlọ ni. Àní èmi bọ́ lọ́wọ́ tí ń ṣe ìdálẹ́bi wa gbogbo, èmi bọ́ lọ́wọ́ tí ń ṣe ìbínú gbogbo, èmi bọ́ lọ́wọ́ tí ń ṣe lára gbogbo, èmi bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe àìrí àjàgà gbogbo, èyí tí ẹ ti fi wọ àwọn ọ̀ràn ṣáájú tí mo fi rógo lónìí. Ìjẹ́ lórí tèmi àkẹ́kọ̀ọ́ ní ẹ̀tọ́ àti àṣà kankan láti gbé àjàgà kankan wọ̀ mí lọ́rùn mọ́. Ìdí mo ṣe pa àṣẹ mi ò ti dálábàá wò, nítorí pé ẹ̀kọ́ láti ronú padà àti dèmi láre nípa Jésù Jésù. Àní pẹ̀lú ìgbọ̀n gbàgbọ́ mi tí mo nínú Ọlọ́run ni. Àní èmi bọ́ lọ́wọ́ tí ń ṣe mi àti ìdálẹ́bi gbogbo, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù, àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára ìjọba yẹn. Àní tó pálọ̀ sáà ti fìdí rẹ̀ múlẹ̀. Àní wípé píparun, ẹlẹ́parun, ẹ mọ̀ ẹ̀jẹ̀ náà àmúyó bí ọtí wáyé sì jẹ́ náà jẹrun. Àní ẹni yòówù kó wù kẹ́ ẹ̀jẹ̀ bó ṣe wù kẹ́ pọ̀ tó, àní tó pẹ́ kọ̀ láti jáwọ́ nínú ibi ṣíṣe. Àní ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ náà àmúyó bí ọtí, ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ náà àmúyó bí ọtí wà ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Àní ẹ bẹ̀rẹ̀ sí jẹ́ náà jẹrun, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀. Àní nínú ìkòtẹ́ ẹgbẹ́ fún àní ẹ bẹ̀rẹ̀ sí jísun ẹ̀ pátá nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní mo fi ìdí òótọ́ àtọ̀dọ̀ Ọlọ́run múlẹ̀ ní ayé iṣẹ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ náà àmúyó bí ọtí wà ní gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí. Àní ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ náà jẹrun gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí. Àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára nípa gbogbo ìtẹ́ ìpẹ́ ní ẹ̀ka ènìyàn, ẹ̀yin náírà ẹni ọlẹ́nu. Nítorí pé kí ni àní Jésù ti kú, àní ó ti jíǹde, àní ó ti fẹ́rẹ̀ ṣe rú àti rúbọ, àní nípa ìfẹ́ tó ga àti ìpínlẹ̀ àánú àti òfẹ́ tó kọ̀ náà kọ̀ ìtúkọ̀ náà ntọ́pọ̀ ní ọ̀rọ̀ ni. Èmi ti bọ́ lọ gbogbo ti dálé gbogbo, èmi ti bọ́ lọ gbogbo ti ṣèbínú gbogbo, èmi ti bọ́ lọ gbogbo ti ṣe lára gbogbo. Àní kò sí láyé àti ìrọ̀nù kankan fún mi mọ́. Àní ẹni kò tún ní pàtàkì àti àṣẹ kankan mọ́. Àní láti gbé ẹ̀jà kankan sí mi lọ́rùn mọ́, àbí láti mọ ìjọba, láti dàbí láti dèmi, láti mọ fàkóso. Mo ṣe pàṣẹ àní ẹrún dànù, àní ẹ̀sùn dànù orúkọ Jésù Kristi. Nítorí pé èyí ni àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Wípé ẹni yòówù kó wù kó jẹ ni, àní tó bá tún di ìyọrun fún mi, àní aparun, àní nípa ìmọ̀ ìjẹta, ẹ bẹ̀rẹ̀ sí rún dànù nípa ìmọ̀ rẹ̀. Àní ó dé àdìgírí kànú àdìdé kúrò àìlóla rẹ̀ nípa apá, nípa ìmọ̀ àti tẹ̀rẹ̀. Ọ̀yá, àdìgírí dànù kó ló dàrẹ̀ nípa ìmọ̀ àti agbára yín, àti ẹ̀yin àti ilé àtúná yín, àti gbogbo ìjọba àti ìgbìmọ̀ pátá gbogbo. Nítorí pé ẹ̀kọ́ láti dáwọ́ lórí ọ̀rọ̀ mi, láti jẹ́ ìlórí ọ̀rọ̀ ayé mi sẹ́, ní orúkọ Jésù Kristi. Àní mo pàṣẹ mi ò dálábà, àbẹ́ẹ̀ ni orúkọ ìpadà ògo sì jẹ́ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní gbogbo ògo àti ìyìn. Ìwọ ló ní gbogbo agbára. Agbára rẹ sì ni lọ bá mi débi tí mo dé yìí. Ọ̀yá síwájú àti mo jẹ́rìí agbára yìí bó ṣe rí agbára lọ. Wàá túbọ̀ sọ agbára rẹ ní ọ̀tún bó ṣe sọ̀kalẹ̀ lọ. Wàá túbọ̀ fi tìgbà tí wà láyé àwọn bó ṣe fi hàn kó ògo yóò túbọ̀ jẹ́ tìbò jẹ́ tìrẹ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, ìwọ ni Ọlọ́run alágbára jùlọ, tóbi jùlọ láti ilẹ̀ wá. Agbára rẹ, títóbi rẹ àti wàláyé rẹ, èyí ló bá mi tí mo dé ibi tí mo dé lónìí. Àyè ló sì ṣe bẹbẹ ní ayé mi tòló lónìí. Èyí tí mo ṣe kẹ́ Olúwa ju tàtẹ̀wá lọ. Bàbá, àyè tí ó tún fara hàn lónìí. Ọ̀yá pọ̀ sọ agbára kalẹ̀ bó ṣe kalẹ̀. Àyè ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, á túbọ̀ sọ agbára kalẹ̀ bó ṣe kalẹ̀. Ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, á túbọ̀ jẹ́rìí wálẹ̀ bó ṣe jẹ́rìí wà láàyè rẹ. Àyè ní ọ̀tún lójoojúmọ́, á túbọ̀ fi tóbi rẹ̀ hàn ní ayé bó ṣe fi hàn lọ. Á túbọ̀ ṣàṣepọ̀ tó ga tó lọ ní ayé bó ṣe lọ. Àyè ní àárín wọn lójoojúmọ́, àyè wọ́n túbọ̀ sọ àti àtàgbà àti ní ẹ̀mí àti tóbi rẹ̀ kalẹ̀ láti mọ kọ́ ẹnì Kọ̀ọ̀kan wa, láti mọ tọ́ ẹnìkọ̀ọ̀kan wa, láti mọ darí kọ̀ọ̀kan, láti mọ ṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa ní èmi ọ̀tún sí ìfẹ́ rẹ, sí àṣẹ rẹ, sí agbára rẹ, láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ nínú àná rẹ. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti láti mọ sọ̀kalẹ̀ ní ọ̀tún àti wa lọ, láti mọ rìn ní àárín wa gbogbo wa tó fi jọ ní àti wa lọ. Ògo yìí kó sì mọ jẹ́ tẹ̀gbẹ́ jẹ́ tẹ̀ ní àyè kọ̀ọ̀kan àti wa lọ. Bó bá sọ iná ẹ̀mí àtàgbára kalẹ̀, àyè sọ àṣẹ rẹ kalẹ̀, sọ iná ẹ̀mí àtàgbára kalẹ̀, àyè sọ àṣẹ rẹ kalẹ̀, sọ iná ẹ̀mí àtàgbára, àyè sọ àṣẹ rẹ kalẹ̀, sọ iná Ẹ̀mí Mímọ́ àtàgbára kalẹ̀, àyè sọ àṣẹ rẹ kalẹ̀ ní orúkọ Jésù àti wa lọ. Jẹ́ kí ẹnìkan tó lè mọ ẹ̀rí ọgbọ́n ṣe lọ, àní àtàwọn àtàwọn àti àti gbogbo àti gbogbo àti wọn, àyè jẹ́ kókó tó mọ ẹ̀rí ọwọ́ agbá tiẹ̀ lọ tiẹ̀ lọ. Ìrẹ́ tó mọ súré sún ẹ̀kan bó ṣe ń súré ẹ̀kan, láti mọ bùkún ẹ̀kan bó ṣe kan, láti mọ kọ́ nìkan fún agbá tiẹ̀ mọ́ ìbùsùn, láti mọ fẹsẹ̀ nìkan lẹ́nu bó ṣe lẹ́nu ju àti wá lọ́sẹ̀. Òwò ọkọ̀ tí ká bá ti gbé ní ọ̀run, ọ̀yà ọmọ jẹ́ olùdarí àtàkùn bó ṣe kọ́ ọ̀rọ̀ rẹ tó ṣe bí láti mọ fi bọ́, láti mọ fi kọ́ mọ́tò darí kọ́ ọjà tó lọ. Yorùbá ògo ìkó sì mọ jẹ́ tẹ̀kọ́ ìwọ tó ní gbogbo àmọ́ gba ògo lọ, àmọ́ gbà yẹn lọ, ó ṣe bàbá mi tó pé ìtìrí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé Ọlọ́run jìnlẹ̀ ìfẹ́, fún àṣepọ̀ tó tún ṣe inú ayé mi, láì wo pé ìgbàgbọ́ mi ò tó nǹkan. Fún gbogbo oore ayọ̀ tó lógo jọ́ tó tún ṣe inú ayé mi, láì wo pé ìgbàgbọ́ mi kéré, Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀. Mo sọ wípé o ṣé èyí fún àṣepé tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n tó ṣe nínú ayé mi, nípa ìfẹ́ àìlẹ́gbẹ́ ni tó ga jùlọ ni, nípa àní oore ọ̀fẹ́ tó ga tó tóbi jọ tó gbogbo rí gbà ni, àní nípa àní àánú rẹ tó pọ̀ ní ọrọ̀ tí kò sóro, tí kò nákàwé, tí kò náfijọ ni, nípa ìwàsáyé Jésù láti tó sì rú gbogbo iṣẹ́ ìṣòro ni, nípa ikú ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti ètùtù àti àjíǹde Jésù Kristi ni, àní fún ìgbàlà aráyé ni. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣé o. Mo mọ̀ lóore tó pé ayé mi bọ́ lọ́gbọ́ tí ṣe ìkorò, ìdààmú àti ní àti ẹ̀gàn àti ìtìjú àti ẹ̀sín gbogbo kọ́tọ́ ọjọ́ pẹ́ ni. Èyí tó pé àìríbo díẹ̀ ní ìgbàlà pátá nínú rẹ, bẹ́ẹ̀ ni ìtẹ̀síwájú ó dé báyé pátá nípa bá tẹ̀síwájú. Ògo sì jẹ́ tiwọ́ náà pátá. Bàbá, àní ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Tó pé ní gbogbo ọjọ́ ayé mi, tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni, àti gbogbo ọ̀nà tó fi jọ Ọlọ́run ni, àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run lógo tí kì í pé ògo àti kì í fi rẹ̀ fún gbogbo ẹni. Èmi ò tún mọ ìdààmú àti ikú àti ẹ̀gàn àti ìtìjú àti òṣì àti ẹ̀sín àti ìyẹ́ mọ́. Ìdààmú kì í ṣe tèmi, ẹ̀gàn kì í ṣe tèmi, ìkorò kì í ṣe tèmi, òṣì kì í ṣe tèmi. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́, àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba títí ayé lèmi mọ̀ yín tí mo gbórúkọ rẹ̀ ga. O ṣé Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù jẹ̀jẹ̀, Bàbá, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah. Ògo ni fún Olúwa lókè ọ̀run, ẹni tó fi oore ọ̀fẹ́ tó ga tí ò lẹ́gbẹ́ tó nídìwọ̀n tó fi ń dé èmi àti ẹ̀yin láre, tó sì ń ṣàṣepẹ́ rere nígbà gbogbo inú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Síwájú àti síwájú yóò sì tún mọ ṣàṣepẹ́ inú ayé wa, bẹ́ẹ̀ ni yóò sì tún mọ gba ògo síwájú àti síwájú sí i, ní òótọ́ àti ní òdodo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ láí àti láíláí, nípa ikú, ìtàjẹ̀sílẹ̀, ìrúbọ àti ètùtù àti àjíǹde Jésù Kristi. Ẹnikẹ́ni kì yóò tún ní pàtàkì àti okun láti dí àjàgà wúwo rí ẹnì kọ̀ọ̀kan wa lórí àbí gbé wa Ọlọ́run mọ́, nítorí pé kíni? Jésù ti kú, Jésù ti gba ẹnì kọ̀ọ̀kan wa là nípa oore ọ̀fẹ́ àtàánú àti oore ọ̀fẹ́ rẹ̀, nípa ikú àti àjíǹde rẹ̀ pẹ̀lú ìfẹ́ tí ò lẹ́gbẹ́ àtàánú tó tayọ tó sì pọ̀ gidi gan ní ọ̀rọ̀ nípa nínú àtinú Ọlọ́run alààyè wa. Ògo ó sì máa jẹ́ tọ́lọ́run láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn ẹ̀ẹ̀kan ọjọ́ kan àbí ẹ̀ẹ̀kan láàárín oṣù, ẹ má jẹ́ ká gbàgbé, ó ti súnmọ́lé. Ìyẹn nínú ọ̀sẹ̀ tí ń bọ̀ ní eléyìí bọ́ sí 15 oṣù. So ẹ jẹ́ ká múra láti yin bàbá yẹn gẹ́gẹ́ bí a sì mọ̀ pé a ti wà nínú oṣù àjíǹde, ikú àti ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti àjíǹde Jésù Kristi, èyí tí ó fi ra èmi àti ẹ padà kúrò lọ́gbó tí ń ṣe ègún ọjọ́ pípẹ́ gbogbo pátá. So ẹ jẹ́ ká ṣetán láti yin Ọlọ́run lógo yẹn, láti fẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn, ẹni tó kú tó sì jíǹde fún èmi àti ẹ, tó sì sọ èmi àti ẹ dòmìnira kúrò lọ́gbó tí ń ṣe àjàgà gbogbo. Èyí ṣe pàtàkì. Ohun mìíràn tó tún dàbí rẹ̀, òun náà ni wípé kiri ìgbé ayé ìwà mímọ́ rẹ̀ ó ṣe pàtàkì. Èyí ni ó jẹ́ kọ́kọ́rọ́ ilẹ̀ àti ṣílẹ̀kùn ìjọba ọ̀run láti lè gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Èyí tí à ń rán ara wa létí ni wípé kíni, èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé mímọ́ níwájú Ọlọ́run. Ẹ ká jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé rere níwájú Ọlọ́run àti níwájú ènìyàn, ní gbangba àti ní kọ̀kọ̀. Jẹ́ ká jẹ́ ẹni tó ṣe kíni, tó ń gbé ìgbé ayé mímọ́, jẹ́ olóòótọ́ àti olódodo, nítorí pé kíni, èyí ni kọ́kọ́rọ́ ìṣílẹ̀kùn ìwọlé sí ìjọba ọ̀run. Èyí ni kọ́kọ́rọ́ àti passport àti visa láti lè bá Jésù gòkè nígbà tí ó bá farahàn. Pàápàá jùlọ, ohun kan tí mo ti fẹ́ kó mọ̀ wá ní agbárí ẹnì kọ̀ọ̀kan wa ká mọ̀ rántí lójoojúmọ́ òun ni wípé kíni, ìbéèrè Jésù Kristi ó gbọ́dọ̀ já sí ayọ̀ fún Jésù Kristi àti fún Ọlọ́run nígbà tí ó bá padà dé. Èyí tó sọ pé kíni, ǹjẹ́ tóun bá padà wá, òun ó bá gbàgbọ́ láyé? Ó yẹ kó lè padà dé kó sì bá gbàgbọ́ láyé ní òtítọ́ àti òdodo. Nípasẹ̀ rẹ ni, nípasẹ̀ mi, nípa ìgbìyànjú wa, nípa ìlàkàkà wa láti máa jẹ́ pípé àti mímọ́, olóòótọ́ àti olódodo níwájú Ọlọ́run àti ènìyàn gbogbo, ní gbangba àti ní kọ̀kọ̀. Èyí ló lè mú kí kíni, ayọ̀ Jésù Kristi kó kún, ayọ̀ Ọlọ́run kó kún nígbà tó bá padà wá pé kíni, òun tún padà bá ìgbàgbọ́ láyé.
Okun, agbára, ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run rẹ̀ láti lè mú kí èyí kó ṣeé ṣe, kí ìpadàbọ̀ Jésù Kristi kó lè padà bá ìgbàgbọ́ láyé, kí èmi àti ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan wa ká lè padà di ẹni tí ó gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ̀. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa pátá ní odidi ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Mo bọ́ lọ́wọ́ gbogbo ogun àjàgà gbogbo pátápátá nípasẹ̀ ikú àti àjíǹde Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àti ti Jésù Kristi Olúwa wa tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n pátápátá. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé nípa àánú Ọlọ́run àti ìfẹ́ rẹ̀ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n pẹ̀lú ikú àti àjíǹde Jésù Kristi Olúwa wa. Àmín. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àtàwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, a dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ògo, ògo, ògo yìí láti forúkọ rẹ títí láwọn ọmọ èèyàn láwọn gbórúkọ rẹ, nítorí pé tìrẹ nìkan ní ṣe, ìwọ nìkan ló sì tọ́ sí, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó súre fún wa, ó ṣàṣepẹ́ wa, ó gbé wa ga, ó ṣe ohun rere ayọ̀ tó lógo jù nínú ayé wa, ayé wa tó mọ ìkorò, ìdààmú àti ìnira àti òṣì àṣìṣe kankan mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ògo yìí sì jẹ́ tọ́, yóò sì máa jẹ́ ti Ọlọ́run láì sí láéláé. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àánú, oore ọ̀fẹ́, ìyọ́nú àtojú àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbéga rẹ̀ láti mọ́ lè ṣèjọba ọ̀run, láti mọ́ gbé ìgbé ayé ìwà mímọ́, láti mọ́ rìn àrìn yege nígbà gbogbo níwájú rẹ̀ títí dé ìjọba ọ̀run. Ó yọ̀ǹda fún wa pátá. Níkẹyìn, a jọ jùmọ̀ pàdé níwájú ìtẹ́ rẹ̀, a sì mọ̀ bọ́ káàbọ̀ mọ̀ lórí rere. Ohunkóhun kan kì yóò sì láti ṣàtakò wa níwájú Ọlọ́run alààyè nípa oore ọ̀fẹ́ àtàánú tó ga jùlọ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo àti yóò sì máa jẹ́ tọ́lọ́run láì àti láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Alókè.
Amen. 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 Amen.